Ah. Àbọrú, àbọyè, àbọṣíṣẹ o. Mojúbà Olódùmarè, ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba lónìí, ọba lánàá, ọba títí ayérayé, ọba tó ṣẹ̀dá gbogbo irúnmọlẹ̀ pátá, ọba tó ṣẹ̀dá gbogbo òrìṣà. Mo dúpẹ́ o, mo yin Olódùmarè, mo dúpẹ́ o. Mojúbà àwọn irúnmọlẹ̀ wa pátápátá tí wọ́n wá júwe Olódùmarè fún wa, torí láìsí irúnmọlẹ̀ kò sí ẹni tó lè mọ nǹkan tí Olódùmarè ń jẹ́. Mo ṣèbà àwọn tí Elédùmarè gbélé ayé lé lọ́wọ́, ara irúnmọlẹ̀ làwọn náà wà, àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ, àwọn abiamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, mo ṣèbà wọn. Mo wá júbà bàbá, mo júbà màmá, yèyé mi mo júbà. Mo júbà olúwo, mo júbà ojùgbọ̀nà, mo júbà gbogbo akọ́niifá pátápátá. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin, gbogbo ẹ̀yin tẹ́ máa máa wò mí ní ìrọ̀lẹ́ yìí, mo júbà yín o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, torí ìṣẹ̀ṣe kọ́ wa wípé ẹ kò ń ṣe ẹni tó bíyàn nú nìkan ni màmá èèyàn, ṣó ti yé yín, àbí bàbá èèyàn. So àwọn tó bá ti jùyàn lọ náà, bàbá èèyàn, ìyá èèyàn ni wọ́n. So mo júbà bàbá, mo júbà gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi tẹ́ ń wò mí, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọ̀rẹ́ mi pátápátá, mo júbà yín. Kí ìbà mi ṣẹ, torí wọ́n ní àdáṣe ní hun mọ́, ìbà ò gbọ́dọ̀ hun mọ́ ènìyàn. Ètò talẹ́ yìí màá gbìyànjú tí kò fi ní pẹ́ jù, torí mo fẹ́ analyze ètò kan tí mo gbọ́ níbì kan, tó dẹ̀ jẹ́ wípé ó ti ń ṣì àwọn èèyàn lọ́nà. Ṣó ti yé yín? Àwọn èèyàn ti rí wípé ìṣẹ̀ṣe ti ń gbayé lọ. So oríṣiríṣi ni àwọn èèyàn ń ṣe, àtàwọn tí wọ́n mọ̀ ń pa ẹ̀ o, àtàwọn tí wọ́n ò mọ̀ ń pa ẹ̀ o, gbogbo èèyàn kàn ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe ni. Wọ́n wá ń jẹ́ kí àwọn tí wọ́n ṣẹ̀ ń wọnú ìṣẹ̀ṣe ọ̀hún wá, wọ́n ń jẹ́ kó máa ṣe bíi kámi kàmì kámi sí wọn. Nǹkan tó Lódùmarè dẹ̀ fi gbérú àwa báyìí jáde nìyẹn. Nǹkan táwọn irúnmọlẹ̀ fi ní ó yá dìde òun nìyẹn. Bó tiẹ̀ jẹ́ wípé ọmọdé làwa náà nínú ìṣẹ̀ṣe, bó jẹ́ wípé àwa náà ṣì ń kẹ́kọ̀ọ́ ni, ṣùgbọ́n máa níbi tí èèyàn máa kẹ́kọ̀ọ́ dé táwọn irúnmọlẹ̀ máa ní ó yá dìde, èyí tó kọ́ yìí náà, bó ṣe ń kọ́ lọ, ìwọ̀n bó ṣe ń kọ́ máa tún máa kọ́ àwọn èèyàn, kójú àwọn èèyàn máa là sí. So ìtorí ẹ̀ ni àwa ṣe dìde. So ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè, mo fi àwọn irúnmọlẹ̀, mo fi bẹ̀ yín, ẹ bá mi share ètò yìí, because nítorí wípé ẹ má bínú, màá try as much as possible kí n máa sọ Yorùbá, but tó bá tí òyìnbó díẹ̀ díẹ̀ bá ti ń wọ̀, ẹ mọ̀ bá ń gbà bẹ́ẹ̀. Nítorí wípé àwọn èèyàn kan ti ń ṣì àwọn èèyàn lọ́nà. So mo fẹ́ kẹ́ bá mi pín ètò yìí sódà àwọn tí wọ́n ti ń ṣì lọ́nà, àwọn tó ti ń ṣe wọ́n kámi kàmì kámi, wọ́n máa gbọ́ òótọ́ ọ̀rọ̀, torí òótọ́ làwa dúró fún. Àwọn òde kì í ṣe ká máa sọ̀rọ̀ lórí bí ẹ̀yin ṣe feel pé ó yẹ kó rí. No, àwa ò ní ṣe bẹ́ẹ̀. Àwa máa wá ìmọ̀ látọ̀dọ̀ àwọn tó mọ̀. Ṣó ti yé yín? Àá wá lọ sọ́dọ̀ àwọn bàbá bàbá, àwọn yèyé yèyé tí wọ́n mọ̀. Àá wá kó jọ, àá wá gbé wò fúnra wọn. Ṣó ti yé yín? Àá wá wò pé òkè, èwo lè a lè dìmú nú eléyìí, èwo la lè dìmú. Torí kò ń ṣe gbogbo, ẹ má bínú o, bọ̀ kò ń ṣe gbogbo àgbàlagbà tó bá fún yín ní ìmọ̀ náà ni ẹ máa gbà o. Bọ̀ ó láwọn àgbàlagbà kan tó yẹ pé tó bá ti ń sọ ìmọ̀ yẹn jáde fún yín báyìí, tó bá ti ń fún yín báyìí, ẹ̀yin fúnra yín á máa wọnú ọpọlọ yín, á máa rhyme mọ́ ọpọlọ yín, ẹ̀yin gan máa wò pé bẹ́ẹ̀ ni, kíní make sense.
Kò ní sí confusion, kò ní sí a lot of confusion nínú ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé bóyá ẹ̀ nímọ̀ nípa kinní yẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tẹ́lẹ́dùmarè bá fún ní ọpọlọ tó dẹ̀ ń ṣiṣẹ́, tí àwọn àgbàlagbà yẹn tó bá ti ń sọ, àwọn àgbàlagbà kan táwọn náà lè má really mọ ìmọ̀ tó jẹ́, because ó depend. Kì í ṣe pé torí èèyàn jẹ́ àgbàlagbà ẹ́, kéèyàn jẹ́ àgbàlagbà, kéèyàn lọ ní òun fẹ́ kọ́ ìmọ̀ lọ́dọ̀ ẹ̀, kò ti rò pé toró jẹ́ àgbàlagbà ó máa mọ ìmọ̀ gidi. Irọ́ o, kò ń ṣèyẹn ní ìmọ̀ o. Ṣó ti yé yín? So bó ṣe rí nìyẹn. Ó ń pe arákùnrin kan ní, àbí arákùnrin kan ó pera ẹ̀ ní Amòye Àgbà. Ó ń jẹ́ message of kí ló pera ẹ̀ náà nìkan, Message Global. Ṣó yé yín? Something something Message Global ní orúkọ bọ̀bọ̀ yẹn. Èmi máa pè ní bọ̀bọ̀ yẹn because he is a young chap, as a matter of fact, a young person ni. So tèmi àtàbá máa wo age wa, a máa wà ní the same age range. Mi ì mọ age ẹ o, so ẹ má misunderstand mi, but mo mọ̀ pé kò tí ì lè wọ 50. Ṣó ti yé yín? Èmi ò sọ pé mi ti wọ 50 o, kẹ́ má ṣì mí gbọ́ o. But tẹ bá wo age ẹ, ẹ rí i pé young. Tẹ bá wo ojú ẹ, tẹ bá dẹ̀ wo bó ṣe ń sọ̀rọ̀, ẹ rí i pé young person ni. So within my own generation òun ni ó máa jẹ́. Ẹ jọ, nítorí Olódùmarè, educational show ní show yìí. Mi tẹ̀ ti gbà yí kí n fi educational show sí, màá máa edit ẹ̀ later. Ẹ bá mi share káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́. Ṣó ti yé yín? So máa yí ó pera ẹ̀ ní Amòye Àgbà. Màá máa sọ pé ó pera ẹ̀ ní because to me kì í ṣe Amòye Àgbà o. Mo sorry. Kéèyàn tó fúnyàn fúnra ẹ̀ lórúkọ nílẹ̀ Yorùbá, ó gbọ́ àbọ̀rúbọyè màyá mi, ẹ káàbọ̀ màyá nífà, màá máa rí yín bá ọ, ẹ pẹ́ fún wa ò láṣẹ Èdùmàrè. Kéèyàn tó pe rẹ̀ ní Àmòye Àgbà, ó yẹ kí ìwọ gan ti wo rẹ̀ dáadáa, kó ti wo orú ìmọ̀ tó ní. Kì í ṣe just by pé ẹnu ẹ̀hẹ́. Ó ní Message of Life ní Message of Life Global, òun ni bọ̀bọ̀ náà ní page ẹ̀. Ó ní oríṣiríṣi page, but orí Message of Life Global ni. Bóyá òun dẹ̀kọ́ ló ní gbogbo pages yẹn, but mo ṣàmọ̀ pé ó ní oríṣiríṣi page, but Message of Life Global òun ni mo ti rí message ètò tó ṣe. Ẹ ṣeun bàbá mi, Babaláwo Ifámúrewá. So mo ní láti sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀hẹ́, òun lélẹ̀, òun ní ṣe ti rí. A máa analyse ẹ̀ díẹ̀díẹ̀. Bàbá mi Ifáṣòótọ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti wà lórí show, ẹ bá mi sọ pé ẹ ṣe hi ẹ lórí comment section, because mo mọ̀ pé ilẹ̀ ti ṣú Nàìjíríà, mi dẹ̀ fẹ́ take time yín, màá fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ díẹ̀ kí n tó lọ jù. Bọ̀bọ́ yìí sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe tó pọ̀ gan. Ó sọ̀rọ̀ púpọ̀, ó dẹ̀ sọ a lot of errors, a lot of errors. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans Amòye Àgbà, tẹ́ tí ń tẹ̀lé ìyá ìsìn, mi ò rí nǹkan tẹ́ kọ umani, mi understand nǹkan tẹ́ kọ, but èmi náà ṣàbọrúbọyè yín mà ọ̀sà. Ṣẹ́rí, ẹ̀yin tẹ́ jẹ́ fans Amòye Àgbà, ẹ bá mi tag Amòye Àgbà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ kì í ṣe fans ẹ help mi, ẹ bá ń tag ẹ. Orúkọ page ẹ ní Message of Life Global. Èmi ò wá jà o, ṣe understand? Ohùn mi loud, ohùn mi ó loud. Ẹ̀yin tẹ́ ti ń gbọ́ show mi lẹ́nu ọjọ́ 3, ẹ ti mọ̀ bẹ́lẹ́dùmarè ṣe dá èmi nìyẹn. Ohùn Amòye Àgbà, ohùn ẹ̀ cool, ó calm, bólódùmarè bó ṣe dá nìyẹn, ṣe understand? So èmi ò bá Amòye Àgbà jà, èmi kàn wá ṣe correction fún àwọn nǹkan tó ń sọ tí gbogbo etí ń gbọ́. Tó bá jẹ́ wípé Àmòye Àgbà ó ní group of people tó ń tẹ̀lé in a closet, bóyá lórí Telegram, tí kò ń ṣe public space, tó wá ń kọ́ wọn ní nǹkan tó ń kọ́ wọn yẹn, Tí n bá yọjú lọ sínú Telegram yẹn, èmi ni mo ṣàyọjú ràn lọ. Ṣó ti yé yín? But reason why tí mo ṣe wá sórí Facebook láti wá ṣe léyìí ni wípé nítorí wípé orí Facebook ni Àmọ̀yé Àgbà ti ṣe ètò yìí. Àwọn tó jẹ́ fans Àmọ̀yé Àgbà àtàwọn tí ò ń ṣe fans Àmọ̀yé Àgbà ni wọ́n gbọ́ ètò yìí. Àwọn tó ṣẹ̀ ń padà sí ṣẹ̀ṣe, àwọn tó ti wà nínú ìṣẹ̀ṣe tipẹ́, wọ́n gbọ́ ètò yìí. Ní orí comment section, ẹ máa gbọ́ táwọn kan máa sọ pé, "Ah, I'm confused, I'm confused." Ṣe understand? Ìtorí ẹ̀ nírú àwa yìí ni àwọn irúnmọlẹ̀ ṣe gbé wa dìde. Ṣó ti yé yín? So èmi ò wá bá Àmọ̀yé Àgbà jà, mo kàn wá correct àwọn misunderstanding, misconception and misinformation, ṣe understand, and misleading tó ń fún. Ẹ má bínú o pé mo kàn ń sọ miss mo ń sọ. Ẹ wò, wọ́n ti fẹ́ẹ̀ bá yé àwa ọmọ Yorùbá jẹ́. Kélédùmarè ṣá à òyìnbó ọ̀hún àgbọ́ dáadáa, èdè tiwa àtúgbọ́ dáadáa. So ẹ jọ, bí mo bá ṣe ń jọ pọ̀, ẹ máa bá ń gbà bẹ́ẹ̀. Mo fi Elédùmarè bẹ̀ yín. So mo fẹ́ wá straight, mo dẹ̀ fẹ́ wá correct. Èmi ò sọ fún yín pé mo mọ̀ ọ́ tán o. Ìtorí ẹ̀ mo ṣe fi sí orí kíní pé episode ni, kì í ṣe nǹkan tá a lè ṣe tán lálẹ́, because mi fẹ́ gbà yín ní àsìkò púpọ̀. Ṣó ti yé yín? Àsìkò, màá try as much as possible láti má jẹ́ kí ètò yìí gùn. So ẹ jẹ́ ká go straight to the point. Inú ètò tó ṣe, ó sọ pé ìṣẹ̀ṣe kì í ṣe ẹ̀sìn. Now, ní àti bẹ̀rẹ̀, mi ò ní sọ fún yín pé ókè o, ìṣẹ̀ṣe ẹ̀sìn ni o, àbí ìṣẹ̀ṣe kì í ṣẹ̀sìn. Ah, mi mọ̀ bóyá bàbá yìí ti join, because mo fẹ́ tètè jẹ́ kí wọ́n, ẹ jẹ́ n wá wọn náà kí n. Ó ní bàbá mi kan, ìkan lára àwọn tó tán dáńtọ́ tó jẹ́ babaláwo, mo fẹ́ invite wọn káwọn náà wá sọ ìmọ̀ tán ní nípa ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ṣóyè yín? Ṣẹ́rẹ́ àwọn babaláwo kì í ṣe babaláwo nú Nollywood o. And má dẹ̀ fi opportunity yìí sọ fún yín pé ṣe rí ẹ̀yin tẹ̀sẹ̀ ń bọ̀ wá sínú ìṣẹ̀ṣe, tẹ́ ẹ̀ fi bẹ́ẹ̀ ní ìmọ̀ nípa ìṣẹ̀ṣe, babaláwo Nollywood, because a lot of people don't even know ọmọ meaning nǹkan tí babaláwo jẹ́. Inú Nollywood ni wọ́n ti mọ babaláwo. So mo fẹ́ kẹ́ kọ́kọ́ lọ erase babaláwo ní Nollywood yẹ. Abọ́rúbọyè sà, bàbá mi Ọ̀dẹ́mákindé, kẹ́ kọ́kọ́ lọ erase babaláwo ní Nollywood yẹ, lọ yọ kúrò nínú ọpọlọ yín. Babaláwo nínú Nollywood ò ń ṣe babaláwo, kì í ṣe babaláwo. Babaláwo tí wọ́n portray fún yín nínú Nollywood kò ń ṣe babaláwo. Ẹ kọ́kọ́ lọ get yẹn straight so that nǹkan tá à ń sọ ń sìn ó máa yé yín. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́. So màá máa explain, bóyá màá ṣe another ètò tí màá fi explain nǹkan tí who is a babaláwo gangan. Babaláwo wà lọ́tọ̀, oníṣègùn wà lọ́tọ̀, olórìṣà wà lọ́tọ̀, adáhunṣe wà lọ́tọ̀, awòsùnṣe kan wà lọ́tọ̀. Ṣó ti yé yín? So but fún purpose ètò yìí, màá máa gbé àwọn babaláwo kan wọlé. Onífá ni wọ́n. Ṣó ti yé yín? Normally, babaláwo must ni babaláwo must be an onífá. Ṣó ti yé yín? So màá máa gbé wọn wọlé láti wá máa gbọ́ views wọn. Ṣẹ̀dẹ̀ rí àwọn babaláwo, kò sí bí babaláwo ṣe lè dàgbà tó nínú ìṣẹ̀ṣe, ẹ máa gbọ́ lẹ́nu wọn. Kódà kan jẹ́ àràbà, ẹ mọ̀ àwọn tó ń pè láràbà ni àwọn tó ti gbóná ní kó tó fi èèyàn joyè àràbà nu fá. Ẹ mọ̀ pé wọ́n ti pẹ́ dáadáa nínú ìṣẹ̀ṣe, nínú ifá, wọ́n ti pẹ́ gan, ti mọ a lot of things kó tó fi èèyàn jẹ oyè àràbà. Ṣùgbọ́n bó ṣe ti joyè àràbà yẹn tán, pẹ̀lú adúrú nǹkan tó mọ̀ tó, wọ́n á máa sọ fún yín pé àkọ́dọmọṣẹ́ ló wà nínú ifá, kò sí àkọ́dọ̀gà. Ṣó ti yé yín? Wọ́n try láti sọ fún yín, ẹ ẹ ẹ ń try, wọ́n try láti jẹ́ kẹ́ mọ̀ how humble táwọn jẹ́, tó dẹ̀ ń try láti jẹ́ kẹ́ understand wípé àwọn ò mọ gbogbo nǹkan tán o nínú ifá o. Ṣó yé yín? And bó tẹ́ bá wò ó dáadáa, in a normal sense, bó ṣe yẹ kó rí nìyẹn, because ṣe rí, ifá làwa mọ̀, Gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, as ohun Olódùmarè. Ṣó ti yé yín? Kò dẹ̀ sẹ́ni tó lè mọ gbogbo nǹkan tó Olódùmarè fẹ́ sọ tán, èèyàn kan ò lè mọ̀ tán. Elédùmarè máa pín ní káàkiri, ó pín káàkiri, eléèmọ́lé, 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 eléèmọ́lé. Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ lẹ ṣe máa gbọ́ pé àkọ́dọ̀gá kò sí nínú Ifá o, àkọ́di ọmọọṣẹ́ ló wà nínú Ifá. Ṣó ti yé yín? So ẹ jẹ́ ẹ understand ibi bẹ́ẹ̀ pé ẹ máa rí i pé tí àwọn babaláwo bá ti ń wọlé, tó bá ti ń sọ̀rọ̀, wọ́n máa sọ fún yín, ẹ máa gbọ́ irú something like that lẹ́nu wọn. Ṣe understand? But ẹ má worry, àdébẹ̀. But ṣẹ̀rọ láwọn nǹkan kan, bàbá Abdulfatah, ẹni báwo ni Ifá ṣe jẹ́ òun Olódùmarè? Àdébẹ̀, ẹ má worry. Nǹkan tá a wá ṣe lénìí òun ni pé ìṣẹ̀ṣe. I'm not going to divert from that topic. Ìṣẹ̀ṣe, ṣé ẹ̀sìn ni ìṣẹ̀ṣe? Nǹkan tá a wá ṣe lénìí nìyẹn. Tó tẹ́ bá fẹ́ ká ṣe báwo ni Ifá ṣe jẹ́ òun Olódùmarè, àtúwá àwa ṣèyẹ fún yín níjọ́ míì. Ṣó ti yé yín? Ṣùgbọ́n lẹ́nìí yìí, ìṣẹ̀ṣe, ṣé ìṣẹ̀ṣe, ṣé ẹ̀sìn ni? Ẹ jọ, bàbá Fáṣọtọ́, tẹ́ bá wà ń bẹ̀, ẹ bá mi ẹ fún mi ní ẹ kọ sórí comment section so that màá lè gbé yín wọlé, because mo ń find it difficult láti invite, láti send yín ní kinní yẹn láti bí báyìí. Now, amòye àgbà ó ń try láti sọ fún gbogbo everybody wípé àwọn tí wọ́n gbọ́ ètò ẹ̀ wípé ìṣẹ̀ṣe kì í ṣẹ̀sìn. Ṣó yé yín? In that process, níbi tó ti ń, ẹ má bínú, níbi tó ti ń try láti sọ fún àwọn èèyàn, láti prove fún àwọn èèyàn wípé ìṣẹ̀ṣe kì í ṣẹ̀sìn, ó tún wá ṣe àwọn propaganda kan, because propaganda lèmi máa pè. Ó tún wá ṣe àwọn propaganda kan, àwọn errors kan tí kò mọ̀ ń pa ẹ̀, ó tún wá spread ẹ̀ láti bẹ̀. Ṣó ti yé yín? So ibẹ̀ yẹn lèmi ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. So bàbá ṣe wá ń bá ètò yìí lọ, àwa at the concluding part of it, tá a bá gbọ́ níbi tá a gbọ́ lọ́hùn-ún, ẹ̀yin fúnra ara yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, lẹ máa wá conclude. Èmi náà conclude o, màá sọ part tèmi, màá sọ nǹkan tèmi rò tó jẹ́ opinion tèmi o. Màá sọ fún yín pé to me o, pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́ yìí o, ẹ̀sìn ni ìṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe kì í ṣẹ̀sìn o. Ṣó ti yé yín? Màá àwa conclude bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fún mi one second, ẹ jẹ́ kí n sáré get bàbá Fáṣòótọ́. Ẹ jẹ́ n sáré get bàbá Fáṣòótọ́ because wọ́n ti máa retí mi pé kí n pè àwọn àbí kí n send link sáwọn. Ẹ jọ̀ọ́, ẹ sáré ṣe favour kan fún mi, ṣe lè bá mi forward link show mi sí bàbá Fáṣòótọ́? Mo wà live. Ẹ sórí WhatsApp wọn. Ẹ ní èmi ni mo ní kẹ́ send ẹ. Ẹ ṣé, yeah, ẹ ṣé. Ok, ẹ jẹ́ àmọ́ bá a lọ. Lálàkọ́kọ́, màá bẹ̀rẹ̀ láti máa play voice note, mo ní voice note. Ètò bàbá yìí, ètò yẹ tó ṣe yẹ 2 hours ni, but èmi ò ní gbà yín lásìkò tẹ. Ibi tó wà important mo ti kọ́lẹ̀. Ẹ wò, mo gbéwèé tì ní kẹ́ bá lè mọ̀ pé mo serious, torí mo cherish time ẹ̀yin tẹ́ ń wò mí. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí, Nàìjíríà lẹ́wà. Data kẹ̀dẹ̀rẹ̀ kò fararọ ní Nàìjíríà, ó yẹ ká máa consider ìyẹn. Kò dàbí àwa ń bì tó pé tá a bá ti rà á lóṣù kan báyìí, ó tún doṣù tó ń bọ̀. Unlimited níbi tá a bá lè lòde ni. A tún ní WiFi, bá tá a bá lo data orí phone, a tún lo WiFi tinú ilé. Ṣó ti yé yín? So mo mọ̀ pé olè ni wọ́n ní Nàìjíríà, bó ṣe ń kó, bó ṣe ń fowó, tó ń ṣe ń ṣòjòrò lórí ọ̀rọ̀ data, ṣùgbọ́n Elédùmarè á máa pèsè fún yín bẹ́ẹ̀ ṣe ń rà. So màá bẹ̀rẹ̀ láti màá máa mú short short láti ibi àwọn tí mo ti kọ́lẹ̀. So the first tí mo kọ́lẹ̀ ní láti bí 3 minutes tí ó ti bẹ̀rẹ̀, so that màá lè analyse ẹ̀ fún yín. Ẹ̀kọ́ pọ̀ nù nǹkan tí mo fẹ́ kọ́ yín yìí o.
Èmi dẹ̀ kọ́ ni mò ń kọ́ yín o, èmi kọ́ mò ń sọ̀rọ̀. Àwọn irúnmọlẹ̀ ló fẹ́ kẹ́ understand. Àsìkò ẹ̀tànjẹ ti lọ o, àsìkò òótọ́ la wà yìí. Everybody máa rí òótọ́ fúnra rẹ̀. Èèyàn yẹn ló máa wá choose, ṣé o fẹ́ lọ pẹ̀lú òótọ́ ni àbó fẹ́ lọ pẹ̀lú rọ́? Ṣó ti yé yín? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ẹ bá mi tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ gbọ́.
Pẹ̀lú tipátipá. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn jẹ́ irinṣẹ́ jíjẹ àti mímu fún àwọn èèyàn kan tí wọ́n rí bíi òṣèlú tàbí àwọn kan tí wọ́n rí bíi òwò àbí káràkátà. Ẹni tí wọ́n ń pè ní ẹ̀sìn. A tún lè pè é ní àkójọpọ̀ àwọn ènìyàn kan tí wọ́n ń da ojú ìbéèrè wọn àbí ìjọsìn wọn kọ kinní kan tí wọ́n nígbàgbọ́ wípé kinní náà ló ń jẹ́ Ọlọ́run. Ṣó ti confirm tí mo ní kò confirm? Bẹ́ẹ̀ ní tí wọ́n ń pè lẹ́sìn ni. Tá bá ní ká sọ̀rọ̀ nípa ẹ̀sìn pẹ̀lú.
Ṣe ti gbọ́ nǹkan tó sọ pé ó pè ní ẹ̀sìn? Mi ní tún play, mo believe pé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ gbọ́. Ó ní ẹ̀sìn ó jẹ́ nǹkan tó jẹ́ pé bóyá àwọn kan fẹ́ máa fi ṣe kátàkárà, wọ́n fẹ́ máa fi jẹun, tàbí nǹkan táwọn kan gbé sílẹ̀ tí wọ́n ń pè ní Ọlọ́run. Summary tiẹ̀ nípa ẹ̀sìn nìyẹn. Now, ṣe rí definition alákọ̀ọ́kọ́ tó define fún yín yẹn, nǹkan tí ẹ̀sìn àjòjì jẹ́ nìyẹn. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí ní ilẹ̀ Káàárọ̀ Òjìrè. Now I'm going to be concentrating on ilẹ̀ Káàárọ̀ Òjìrè tó rọ́mọ Káàárọ̀ Òjìrè ni mí. A mọ̀ pé Nàìjíríà ń gbogbo wa wà, but mo fẹ́ wà limited sí Káàárọ̀ Òjìrè. Ṣó ti yé yín? Torí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ló dárúkọ. Mo lè wá máa mú ẹnu bà àwọn other ones díẹ̀ díẹ̀ tí n bá fẹ́ compare little little thing, but focus mi, ẹ má bínú o pé mò ń sòyìnbó, á wà lórí ilẹ̀ Káàárọ̀ Òjìrè. Ó ní ẹ̀sìn òun ni wọ́n mú ní nǹkan bíi káràkátà ká fi jẹun. Òun ní ẹ̀sìn Mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Now, ṣe rí definition ẹ̀yẹ, ó ju bẹ́ẹ̀ lọ. Nǹkan tí ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn àjòjì, ẹ̀sìn tòkunbọ̀ tó jẹ́ nílùú wa, ó ju bẹ́ẹ̀ lọ o. Àwọn àgbàlagbà nílùú tiwa, ṣe understand, tí wọ́n fẹ́ take wa for granted, tó fẹ́ máa lo ọpọlọ àwa ọmọ Káàárọ̀ Òjíire, àwọn lọ́wọ́ á mú bíi pé ká máa mú káràkátà kó fi máa make owó. Nǹkan tó mì nìyẹn. Àwọn tiwa, àwọn Yorùbá tiwa, àwọn pásítọ̀, àwọn G.O. Ẹ ṣeun bàbá mi, bàbá mi aláyọ̀, ẹ ṣeun sà. Bàbá Ifáṣòótọ́, ẹ bá ti dé bí, ẹ jẹ́ mọ̀ omi mọ̀ bóyá ẹ ti dé bí o. So àwọn ni wọ́n mú ẹ̀sìn bẹ́ẹ̀, àwọn G.O yín, àwọn general overseer yín tí wọ́n ń ra jet, tí wọ́n ń kọ́ oríṣiríṣi ilé aláràǹbarà, tí wọ́n ń ra mọ́tò rẹpẹtẹ, tó jẹ́ wípé most of àwọn tó ń tẹ̀lé wọn, ẹsẹ̀ ló fi rìn, tí òjò máa máa rọ̀ ní nínú òjò, máa wà nínú òjò báyìí, mọ́tò àwọn G.O á máa lọ báyìí, àwọn tó ń fẹsẹ̀ rìn wọ́n á wá tún tan umbrella, wọ́n á tún fi mú mọ́tò G.O pé kí òjò má pa mọ́tò G.O. Àwọn yẹn ni wọ́n ní definition tó kọ́kọ́ define nípa ẹ̀sìn pé káràkátà. Ṣé láwọn tó mú ẹ̀sìn wá fún yín, ó ju bẹ́ẹ̀ lọ o. Nǹkan tó wá mú ẹ̀sìn wá fún yín, agenda gidi ni, ẹrú ọpọlọ. Lẹ́yìn ìgbà tó ti kó physical ẹrú, tó ti ṣòwò ẹrú physical, tó ti kó wa lọ, ọwá tún wá wá nǹkan tó jẹ́ wípé ó máa wà very easy, tí ò ní jẹ́ physical physical, ẹrú ọpọlọ, òun ni wọ́n fi mú ẹ̀sìn wá fún yín. Ṣó ti yé yín? Ó jù bẹ́ẹ̀ lọ. Mo kàn fi kí kíní má gùn jù ní o, but ẹ mọ̀ pé wọ́n sọ wípé ó ní episode, ó máa continue bẹ́ẹ̀. So ẹ̀sìn wọn nìyẹn. Now, ṣe rí, ẹ mọ̀ pé mo máa ń tẹnu mọ́ kankan wípé àwọn nǹkan míì tí wọ́n, mo ti sọ tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ ṣẹ̀ wọlé, in case tẹ́ ẹ̀ bá mọ̀, mi ò bá àmọ̀ye àgbà mi ì bá jà o. Ṣó ti yé yín? Bí ohun tèmi ṣe rí leléyìí o. Mo jẹ́yàn kan tó jẹ́ pé tí ọ̀rọ̀ bá ká mi lára, ẹ bí mo ṣe máa ń sọ̀rọ̀ ni, mi ì dẹ̀ lè di ẹlòmíì. Ẹ ní láti understand, mi ì lè pretend láti jẹ́ ẹlòmíì. So àmọ̀yé àgbà, òun máa ń sọ̀rọ̀ quietly, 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 tó jẹ́ wípé ẹni tí ò bá lọ́gbọ́n, tí ò ní ọpọlọ, ó máa wà carried away pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ quietly, á dẹ̀ máa gba nǹkan tó jẹ́ error, á máa gbà sí ọpọlọ. Ṣó ti yé yín? Now, Ó wá tún wá túmọ̀ ẹ̀sìn lẹ́lẹ́kejì. Ó ní àwọn kan tó kóra wọn jọ, tí wọ́n wá gbé nǹkan kan sílẹ̀, tí wọ́n wá ń pe kinní yẹn ní Ọlọ́run wa. Àwa oníṣẹ̀ṣe ló ń bá wí, àwa abọ̀rìṣà ló ń bá wí, àwa ẹlẹ́bọ ló ń bá wí. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ó get ẹ̀ wrong because kò mọ nǹkan kan tó ń jẹ́ ìṣẹ̀ṣe, kò mọ nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe. Ṣó ti yé yín? Because nǹkan tó define nìyẹn kò ń ṣe àwa, kì í ṣe nǹkan táwa ń ṣe nìyẹn, but nǹkan tóun feel pé à ń ṣe nìyẹn, torí kò ní ìmọ̀, kò ní ìmọ̀. Even ìwé wọn tí wọ́n ń gbé kiri, ìwé àwọn kiriyó tí wọ́n ń gbé kiri, ó sọ, ó ní pé ó ní àwọn èèyàn mi ń ṣègbé torí pé wọn ò ní ìmọ̀. Ṣó ti yé yín? Mo fẹ́ kẹ́ understand ibi méjì tó ń lọ, but ṣe rí definition méjèèjì tó make nípa ẹ̀sìn yẹn kò ń ṣe fún àwa oníṣẹ̀ṣe. Ẹ need láti get that right. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń bọ̀ wọnú ilé, mo kí yín, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ ṣé ẹ̀sìn ní ìṣẹ̀ṣe ni àbí ẹ̀sìn kọ́ tí bọ̀bọ́ tó ń pè ní àmọ̀ye tó lóun àmọ̀ye àgbà lòun, tí page ẹ̀ ń jẹ́ Message of Life Global, tó sọ, òun ni à ń ṣètò lé lórí. Tá a dẹ̀ fẹ́ yànnàná àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ errors. Mi mọ̀ mi lè pe errors ní Yorùbá. Ẹ̀yin tẹ́ bá gbọ́ Yorùbá dáadáa, ẹ jọ̀ọ́, ẹ lè bá mi type ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan tí kò correct, àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ ọ̀rọ̀ tó ń ṣini lọ́nà. Ẹ̀hẹ́n, let me put it that way. Ọ̀rọ̀ tó ń ṣi èèyàn lọ́nà, tó ń mú kámi-kàmì-kámi bá àwọn ẹlòmíì tó sọ, òun ni èmi fẹ́ correct fún yín báyìí. So ẹ bá mi ṣí ètò yẹn, jẹ́ kó kan àmọ̀ye àgbà lára àti àwọn fans ẹ̀. Ṣó yé yín? So now mo ti clear bíbẹ̀ yẹn, ká má rojọ́ púpọ̀ lórí ẹ̀. Definition méjèèjì tó fún ẹ̀sìn yẹn kò ń ṣe nǹkan kan lára àwa oníṣẹ̀ṣe. Ṣó ti yé yín? Now ẹ mọ̀ pé èmi sọ fún yín pé èmi ò tí ì conclude o wípé bóyá ìṣẹ̀ṣe ẹ̀sìn ni, bóyá kì í ṣe ẹ̀sìn, but mo fẹ́ kẹ́ understand kankan wípé ẹ̀sìn wà ní káàárọ̀ òjíire. Àwa ọmọ káàárọ̀ òjíire, ẹ̀sìn, à ń sin Elédùmarè. Ẹ̀sìn èdè wa dẹ̀ ni, kì í ṣèdè Lárúbáwá, kò dẹ̀ kì í ṣèdè Hebrew. Ṣó ti yé yín? Now ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín pé ó ní àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé kò tiẹ̀ yẹ kí wọ́n túmọ̀ sí èdè òyìnbó àbédè míì rárá, ó yẹ kí wọ́n fi sílẹ̀ bó ṣe wà. Ẹ̀sìn wà lára ẹ̀, kábà ní purọ́, because ṣe rí ẹ̀sìn tí wọ́n translate sí religion, terrible things ló ṣe, but ẹlòmíì ò understand literal meaning religion ni a lot of people mọ̀ ọmọ the real reason, the major reason, the major meaning, sorry, the major meaning of religion. But bá ṣe ń lọ, gbogbo wa máa mọ̀. Ṣó ti yé yín? So ẹ̀sìn inú ọ̀rọ̀ àwa ọmọ káàárọ̀ òjíire ló wà. Bá dẹ̀ ṣe ń lọ, bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ náà, ọ̀rọ̀ tá à ń sọ yìí, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, ẹ̀ tún mọ̀ ibi tí àwọn ọ̀rọ̀ yìí sì wá, ẹ̀ mọ̀. Kì í ṣe pé ọ̀rọ̀ yẹn kàn fò jáde níjọ́ kan gbìm, àwọn èèyàn kàn délé ayé gbìm, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn. No, ẹ understand ẹ. So mo ti clear ibi bẹ̀ yẹn. Ẹ jẹ́ kí a play síwájú díẹ̀ ká gbọ́ nǹkan tó tún fẹ́ sọ, torí 10 minutes mo mark ẹ̀ dé.
Àwọn ènìyàn mi, nígbà tá a fi fídíò tá a fi ránṣẹ́ gbẹ̀yìn ránṣẹ́ sórí afẹ́fẹ́, mo rí i pé àwọn èèyàn tú yáyá tú yàyà.
Ok, bàbá mi, bàbá mi olóòótọ́ fam, ẹ káàbọ̀, àbọrúbọyè sà. Ṣé ẹ ti ready kí n gbé yín wọlé kẹ́ fún wa ní quota yín lórí pé ṣé ẹ̀sìn ni ìṣẹ̀ṣe àbí ẹ̀sìn kọ́? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ready, ẹ request, màá dẹ̀ gbé yín wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ sínú comment section tẹ́ bá ti ready kí n gbé yín wọlé, because mo mọ̀ pé lẹ́ẹ̀tì ṣú Nàìjíríà, mi dẹ̀ fẹ́ waste time yín. So ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ bẹ́ẹ̀. Tẹ́ bá ti ready, ẹ request, màá kàn gbé yín wọlé ni. Ẹ káàbọ̀ bàbá mi, Elédùmarè á bá mi pọ́n yín lé o. Ẹ ṣeun.
Ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé ìṣẹ̀ṣe wo ẹ ṣe máa níṣẹ̀ṣe ò kì í ṣẹ̀sìn, torí pé ohun tí ọ̀rọ̀ náà dá lé lórí nìyẹn. Ìṣẹ̀ṣe kì í ṣe ẹ̀sìn.
Wá receive oríṣiríṣi messages, comment lórí Facebook, comment ń wọlé látòrí Telegram, comment ń wọlé, messages ń wọlé lórí WhatsApp tó pọ̀. Àwọn kan náà wọlé lórí direct message. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń connect pẹ̀lú wa látara wípé ẹ̀sìn, báwo lẹ ṣe máa sọ wípé.
Mo ti rí yín, bàbá Fáṣòótọ́. Ṣé ẹ lè request, ẹ request kí n gbé yín wọlé? Ẹ request.
Ìṣẹ̀ṣe kì í ṣẹ̀sìn? Ẹ ṣe máa sọ pé ṣẹ̀ṣe ò kì í ṣẹ̀sìn? Ẹ̀sìn ni ṣẹ̀ṣe náà. Wáyé tó máa lẹ́sìn ìṣẹ̀ṣe wá kúrò lára ẹ̀sìn? Ẹ̀sìn ni ṣẹ̀ṣe. Olódùmarè ló lọ́dọ́ rán Ọ̀rúnmìlà wá sílẹ̀ Yorùbá kó lè wá ṣe kó lè wá jẹ́ òjíṣẹ́. Òun sì ní gbogbo àwọn òrìṣà gbà fún. Àwọn kan, àwọn èèyàn wá tún, kódà mo rí àwọn ènìyàn kan tí wọ́n tún kì í bú mọ́lẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí í bú. Mo rí àwọn kan tí wọ́n kì í bú mọ́lẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí í bú. Kódà àwọn kan ń ṣépè dábẹ̀ pé torí kíni? Ṣé torí ọ̀rọ̀ tá a wí náà lè pè ṣe?
Okay. Mo ń bọ̀ o. Ah. Yéè. Ẹ̀yin dà o. Ah, ẹ tún request. Ẹ tún request sí mi, rí yín mọ́ o. Àbí ẹ jẹ́ n wò bóyá mo lè. Mo ò rí yín mọ́ o. Ẹ̀hẹ́, ẹ tún ti ẹ request. Accept. Ẹ̀hẹ́. Add. Ó ń sọ adding. Ìmọ̀ bóyá ó ti ń gbé yín wọlé. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa tẹ love and like o, kó ba lè lọ dáadáa. Ẹ̀hẹ́n. Àbọrú àbọyè àbọṣíṣẹ, bàbá mi Fásòótọ́. Ẹ dúró ní, ẹ má ti sọ̀rọ̀, ẹ má ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ introduce yín sí àwọn audience mi náà níwọ̀nba tí mo mọ̀ yín. So ẹ̀yin audience mi, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi sìn àti ẹ̀yin tẹ́ ẹ máa máa gbọ́ mi lẹ́yìn ètò yìí. Ẹ bàbá wa tó wà tó fine tí wọ́n handsome níwájú screen wa, tó jẹ́ wípé tó bá jẹ́ wípé bàbá yìí ò tí ì marry ni, torí mi ò lè ṣe second wife. Tó bá jẹ́ pé bàbá yìí ò tí ì marry ni, ah, èmi ni màá, èmi fún ara mi màá lọ wá owó ńláńlá. Tí níbi tóbìnrin ti ń wá owó tó fi ń fẹ́ ọkùnrin, èmi ni màá fẹ́. Àwọn tó ń sá tó láwọn ò lè fẹ́ babaláwo, babaláwo leléyìí o. Ẹ bọ̀ tẹ má ranjú o, torí wọ́n fà yín gbogbo yín ẹ̀yin obìnrin, ẹ má ranjú, ẹ lè fẹ́ àwọn bàbá yìí torí wọ́n ti fẹ́ yàwó. Ifá àwọn ò dẹ̀ fẹ́ yàwó méjì, so kẹ má ranjú. So bàbá wa Ifáṣòótọ́ lorúkọ wọn. Page wọn is Olóòótọ́ Fan. So personal page wọn lọ fi wọlé torí pé wọn ò ní lè wọlé from business page. Babaláwo ni wọ́n, àwọn ò dẹ̀ kí ń ṣe àwọn tó ti rìn lọ, tó ti kọ́kọ́ rìn lọ bí àwa ṣe rìn lọ yìí. Àwọn wọn bí wọn sínú iṣẹ́ Ifá ni, wọ́n dàgbà sínú ẹ̀ ni, wọ́n dẹ̀ tún kàwé, wọ́n lọ sílé ìwé, wọ́n lọ school òyìnbó, school táwọn tó wá kó wa lẹ́rù ọpọlọ, wọ́n lọ school wọn, wọ́n ti mọ̀ ọ̀tún, wọ́n mọ̀ òsì, wọ́n dẹ̀ tún ti ṣe research oríṣiríṣi lórí ọ̀rọ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí, ṣùgbọ́n babaláwo ni wọ́n. So ẹ bá mi welcome wọn sí orí platform. Wọ́n fẹ́ sọ díẹ̀ fún wa, wọ́n fẹ́ fún wa ní opinion tiwọn. Mo gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo ní èmi o, gẹ́gẹ́ bí ènìyàn kan, mi ò tí ì conclude wípé ẹ̀sìn ni ìṣẹ̀ṣe o. Bí mo ṣe gbé wọn wáyé, màá tún gbé bàbá mi ìwà ń jọ, màá fẹ́ káwọn náà wá sọ opinion wọn. Mo dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn babaláwo máa ń sọ fún wa pé àkọ́dọmọṣẹ́ ni Ifá o, kò sí àkọ́dọ̀ di ọ̀gá o. So gbogbo nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu wọn, ẹ bá wa fi ṣe wípé kẹ́ fi ọpọlọ ọmọ ènìyàn kẹ́ fi gbé, kẹ́ dẹ̀ wò pé òkè àwọn náà sọ̀rọ̀ from the perspective oríṣiríṣi ìmọ̀ táwọn náà ti ní látara àwọn àgbàlagbà ní through Ifá. Tó kí má sọ̀rọ̀ jù, bàbá mi Ifáṣòótọ́, over to you, sir.
Ẹ káàbọ̀ sí ètò wa. Ẹ bá wa introduce ara yín ráńpẹ́, bó tiẹ̀ jẹ́ pé mo ti bá yín ṣe gbogbo introduction sí àwọn audience wa.
Ah, babaláwo ń sọ̀rọ̀ kan bẹ̀ yẹn pé let us stream this on TikTok.
Ṣé wọ́n ní kẹ́ stream ẹ̀ ní TikTok?
Èmi ò mọ bí mi ṣe fẹ́ mo fẹ́ ṣe yẹn.
Ẹ wò ó, tẹ́ bá ti mo bẹ́ẹ̀ máa ṣe, ẹ continue. Àwọn audience mi ń dúró dè yín, wọ́n fẹ́ gbọ́ yín.
Onílé mo bodè kí n tó wọlé, àgbàlá mo bodè oṣù, bí ajá òṣùpá bó ṣe máa ń forí balẹ̀ fún Ọlọ́run ọba. Mo sì bá ìlọ́kùnrin, mo sì bá ìlóbìnrin, mo sì bá ọmọdé ilé, mo sì bá àgbàlagbà. Mo rí bá àríbá, mo rí bá gbàgbóró ẹbọra
Ṣé o.
Ọba di méjì àgbẹ̀gẹ̀dẹ̀ àwọn. Mo rí bẹ́ẹ̀ sùn tán, mo rí bá Ṣàngó tó ní sẹ́rẹ́. Eégún tí ò bá rẹ́ni júbà kó mọ́ lọ òde. Bàtà tí ò bá rẹ́ni júbà kó mọ́ rí gbalẹ̀. Abẹ́yìn mẹ́ẹ̀tàn àbísọsọ mọ́ odi. Ìbá wíbẹ̀, ìbá jẹ́bẹ̀, ìbá tẹ̀límọ́lẹ̀ òde ìlàrẹ́, ìbá kúrikúri àwòdì ìbí, ìbọ̀nà bọ́nà wúrè, ìbá jókòó lùsọ̀ ọ̀gá ògo. Mo ṣèbá ọkùnrin, mo ṣèbá obìnrin o. Ifá ní bàbá kan bẹ̀rẹ̀ àkànlé ọba, bá kan gbòdògì àkẹkùn níjẹ̀ṣà tàbá kí bàbá ṣàgbọ́dọ̀ kí ọmọ. Adífá fún Ọ̀rúnmìlà abójì yóò fẹsẹ̀ ọmọ rẹ̀ létí ọpọ́n. Aládé ti bá bẹni làṣẹ. Ọmọdé kankan ò ní sí ògùn kọ́mọ̀ ju bàbá báyìí, aládé ti bá bẹni làṣẹ. Mojúbà gbogbo ẹ̀yin lọ́kùnrin, mojúbà babaláwo, mojúbà ẹ̀yin oníṣègùn, mojúbà ẹ̀yin ọlọ́sùn, mojúbà ẹ̀yin ìyá lórìṣà gbogbo. Eléyìí tá a fẹ́ wí lálẹ́ yìí, ẹnu ọ̀dọ́mọdé làwa máa fi wí, ẹ mọ́sà fi ti tàgbàlagbà gbá.
Àṣẹ o.
Gbogbo èyí tí ẹ ń wò wá, ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ wo program yìí, ẹ jọ̀ọ́ bá wa share rẹ̀, ẹ pín lógún lógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ pín nígba nígba. Ẹ̀yin tẹ́ bá yẹ kó náà ìgbàlẹ̀ bá wà, ẹ jọ̀ọ́ tó yẹ lọ́hùn, ẹ ká láti wá kọfí àbí kẹ́ wá bisikíìtì. Tẹ́ bá wá gbogbo ilé yẹn, ẹ wá bucket kẹ́ bomi sí, kẹ́ kàn gbẹ́sẹ̀ yín síbi bẹ̀ sódà kẹ́ má bàa ṣe.
Ẹ jẹ́ kó wá obì àtorógbó tiwantiwa.
Àgbégbé àtẹrẹgbẹ tó wá ti wá nìyẹn. Kẹkàn jókòó síbẹ̀, kẹkàn sí kí ni kẹ́ máa bá wo program yìí. Ẹ̀sìn ìṣẹ̀ṣe, a lot of controversy ti wà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ̀rọ̀ pé ṣé ẹ̀sìn ìṣẹ̀ṣe ni, àwọn bàbá wa ò lẹ́sìn, àwọn bàbá wa ò ní mọ́yé máa ń ṣe ìbọsẹ́lẹ́dùmarè, àwọn bàbá wa ò, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti pọ̀ lórí kíní yìí gan. Bọ̀ sí tẹ́lẹ̀ máa ń gbà àwọn èèyàn ní wípé tá a bá sọ pé àwọn bàbá wa ò lẹ́sìn, àwọn bàbá wa ò ní ìṣe, ìgbà tán kó àwọn Abrahamic religion dé làwọn bàbá wa tó ń ṣe ẹ̀sìn, a máa bẹ̀rẹ̀ wa wípé báwo làwọn bàbá wa, báwo ni wọ́n ṣe ń communicate pẹ̀lú Elédùmarè tó dá wọn gan? Ṣé wọn ò wá ní ọ̀nà tó ń gbà láti bá Elédùmarè sọ̀rọ̀ pẹ́ẹ́pẹ́ẹ́ ni? Eléyìí irọ́ pátápátá gbà ni o. Èké ló délé ayé tí àṣà di àpòmù. Kò ń ṣe òyìnbó, kò ń ṣe àwọn Arabic ló kọ́ àwọn bàbá wa bọ́yìn bá Elédùmarè sọ̀rọ̀. Àwọn bàbá wa gangan, àwọn gangan náà ti mọ̀ nípa ta ló ń jẹ́ Elédùmarè gan, báwo láyé bá Elédùmarè sọ̀rọ̀. Àwọn bàbá wa ti mọ̀ nínú gbogbo eléyìí tipẹ́tipẹ́, and that is why tí àwọn bàbá àmì ìfẹ́ sọ òyìnbó, ìdí nìyí tó jẹ́ pé táwọn bàbá wa tán bá fẹ́ ṣe, tán bá fẹ́ kí Ifá ní ilé Ifá, àbá fẹ́ ṣe ìsúre fún ẹni tó kọ́lé, ẹni tó bímọ, ẹni tó ń ṣe ìgbéyàwó àti oríṣiríṣi nǹkan míì, ẹgbẹ́ tí wọ́n ní kí Ifá bá ní ṣe o, kí Elédùmarè ò bá ní ṣe,
Elédùmarè kó bá wa ṣe é, bẹ́ẹ̀ ni.
Ó bá ní ṣe. Ó túmọ̀ sí wípé wọ́n nígbàgbọ́ wípé ẹnìkan ń bẹ níbì kan tó ju gbogbo aṣẹ̀dá lọ, ẹnìkan ń bẹ níbì kan tó ju àwọn irúnmọlẹ̀ lọ, ẹnìkan ń bẹ tó jẹ́ wípé òun ló dá irúnmọlẹ̀, òun ló dá òkè, òun ló dá ilẹ̀, òun ló dá nǹkan tó mí, òun ló dá nǹkan tí kì í ṣẹ̀mí. Fún ìdí eléyìí, àwọn bàbá wa máa ń gbé òṣùbà tó ga jù, wọ́n máa ń gbé fún Elédùmarè. Tẹ́ bá wo ifá kan tó sọ̀rọ̀ lójú odò fá Ọ̀ṣẹ́bìrẹ̀tẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń bí Ọ̀rúnmìlà wípé Ọ̀rúnmìlà, ta tiẹ̀ lélẹ́dùn, ta lọ́lọ́run rẹ gan? Ṣé ǹjẹ́ nǹkan kan tó wà tó tún ju Ọ̀rúnmìlà lọ? Ọ̀rúnmìlà jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹnìkan bẹ tóun fi ṣe bàbá o, ẹnìkan bẹ tóun fi ṣe ọ̀pákùtẹ̀lẹ̀ o, ẹnìkan bẹ tó jẹ́ pé òun gangan lòun gbé ìgbàgbọ́ òun lòun gbé lé lórí. Àwọn akápò ní bàbá kẹyọ̀, ìwọ tó jẹ́ pé òun gangan la kéré fọgbọ́n sínú, ìwọ ni òpìtàn lẹ́fẹ̀ẹ́, ìwọ ni amònímọ̀lá, ìwọ ni amọ̀lá mòní, ìwọ gangan ni ẹni tẹ́lẹ̀dùmarè kó okùn lé ayé lé lọ́wọ́, ìwọ Elédùmarè gbé ọgbọ́n mọ̀ fún. Táwa tún ní ẹni tó tún wá tó tún ju Ọ̀rúnmìlà lọ. Ọ̀rúnmìlà ní sẹ́rí gbogbo ọgbọ́n tẹ́ sọ yìí, àtọgbọ́n mọ̀ àti òye àti ọgbọ́n ọ̀mọ̀ràn tó mú yùngbìn nínú kára wọn àti káṣíwí báyìí Ká sọ báyìí, gbogbo àtagbára àtàṣẹ nìkan tó kó fóun náà l'Elédùmarè. Àwọn akápò ní Elédùmarè. Táwa ló ń jẹ́ Elédùmarè yìí? Ọ̀rúnmìlà wa kì í fàyè fún wọn nínú odù Ifá Ọ̀ṣẹ́gbìrẹ̀tẹ̀. Ó ní ìyí ní báyà sí, ọ̀hún ní báyà sí, ìrònà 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 lásìkò ọ̀rẹ́ ní sí adíbáfọ̀ Ọ̀rúnmìlà bó fi Elédùmarè ṣe bàbá. Gbà wá o Elédùmarè, wọ́n la gbójúlé. Gbà wá o Elédùmarè, wọ́n la fẹ̀yìntì. Èèyàn kì í gbójúlé Elédùmarè kò dúró tì ní. Ẹ̀rí wípé odùfá yìí, Ọ̀rúnmìlà gbìyànjú láti lo odùfá yìí láti lè fi fa àwọn ọmọlẹ́yìn rẹ̀, àwọn akápò ẹ̀. Ó jẹ́ ká mọ̀ wípé Elédùmarè gangan lòún gbọ́kànlé, Elédùmarè gangan lòún fẹ̀yìntì. Láì sí Elédùmarè kò lè sí òun. Now, nígbà tó ń láti wá jẹ́ ká mọ̀ wípé láìsí Elédùmarè kò lè sí òun, definitely Ọ̀rúnmìlà wá pọ́n dandan fáwọn akápò ẹ̀ wípé dandan ni o, ẹ gbọ́dọ̀ sìn, dandan ni ẹ gbọ́dọ̀ fi ìyìn fún Elédùmarè yìí, èmi kọ́ lẹ máa sin o. And that is why nǹkan tí ò yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ní tá a bá fẹ́ pajá, á pè lóko tí ò dáa. If you want to kill a dog, you have to call it a bad name. Ká ní irú àjọ tá a wà yìí, at least èèyàn ẹni tí ń wò wá níbí báyìí, èmi àtẹ̀yìn a jẹ́ 20, ká là wà lájọ kan, ajá kan wá sáré wọ bíbẹ̀, káwọn ẹnìkan tó sọ pé dìgbòlúgí, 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 ẹjọ́ sábà dúró.
Láyé láyé,
Ẹni tó máa múgi máa sáré múgi, ẹni tó máa mú kùmọ̀ máa sáré mú kùmọ̀, ẹni tó máa sáré lọ gbébọn máa gbébọn. Àmàrà pàjá yẹn. Tábà tí wàá pàjá yẹn, àmàrà ẹnìkan tó máa ní, "Ah, èmi dẹ̀ láì kí n máa jẹ lókìlì o, ẹ̀ẹ́dẹ̀jọ́ tẹ́ gbé fẹ́mi kémi jẹ́ tèmi." Torí pé ènìyàn fẹ́ di ajá yẹn gangan, ilé owó ẹnìyẹn pé ajá yẹn ní dìgbòlugi, ajá yẹn ò kì í ṣe dìgbòlugi. Kí ni mo fẹ́ fi àṣàmọ̀rọ̀ yìí pa ni pé nítorí pé wọ́n fẹ́ ba ìṣẹ̀ṣe wa jẹ́, torí pé wọ́n fẹ́ ba ìṣe àwọn bàbá wa jẹ́, torí pé ìkan táwọn bàbá wa ń ṣe, torí pé wọn ò fẹ́ kó ní relevance, wọn ò fẹ́ kó ní ìtumọ̀ kankan, wọ́n fẹ́ bà á jẹ́. Èyí ló mú wọn dàbẹ́ ni pé kán sọ pé ìṣẹ̀ṣe wa o, irọ́ ní bẹ́ẹ̀ bíbẹ̀, abọ́gibọ̀pẹ̀ ni wọ́n, olóòṣà ni wọ́n, pé igi náà forí balẹ̀ fún. Inú ìṣẹ̀ṣe àkí forí balẹ̀ fún òòṣà. Nínú ìṣẹ̀ṣe, òòṣà kọ́ là ń sìn, Elédùmarè là ń sìn. But inú ìṣẹ̀ṣe Yorùbá, ìṣẹ̀ṣe káàárọ̀ òjíire, Elédùmarè tóbi gan débi pé àtèmi àtẹ̀yin a lè dojúkọ Elédùmarè ká sọ pé a fẹ́ máa bá a sọ̀rọ̀. Àrífín gbà ni, àrífín ni fún èmi àti ẹ̀yin láti sọ pé Elédùmarè mo ò fẹ́ kọ́lé, mo ò fẹ́ ṣe nǹkan kan, àrífín ni, kò lè dá wa lóhùn. Simple simple analysis nǹkan yìí ni pé Ọlọ́run má jẹ́ ká rọrùn. And èyí ò kì í ṣe ìsúre. Gbogbo ẹ̀dá tó bá ń wówó lójoojúmọ́, ẹni tó bá ń wá ìgbéga, tó ń wá ìlọsíwájú, ò lè sọ pé òun ò ní rọ́ràn. Ó máa rọ́ràn yẹn kó máa borí ẹ̀mí ìsúre tó máa máa ṣe. Wọ́n lè wá ní kọ́pì, wọ́n gbé yẹn lọ sí ilé ẹjọ́. Ṣé mọ̀ pé Nigeria constitution sọ wípé freedom of expression wà, pé èèyàn lè sọ̀rọ̀ fún ara èèyàn, but freedom of expression ẹ tí wọ́n á ní o ò lè rójú ọ̀rẹ́ fún ara ẹ̀ nílé ẹjọ́. The only thing wípé wọ́n á ní kó o lọ wá lọ́ọ̀yà tó máa jágbẹnusọ fún ẹ níwájú my lord. Tí tó mú wa tó wèmí àti nígbà fi lè sọ̀rọ̀ ẹnu wa níwájú adájọ́ nílé ẹjọ́, tó ní ká lọ wá lọ́ọ̀yà wá, definitely náà o ò lè bá Elédùmarè sọ̀rọ̀. Ó nídìí ẹnìkan tí ó jẹ́ agbẹnusọ fún ẹ. Dẹ́ta wá làwọn agbẹnusọ wa, àwọn làwọn rúmọlẹ̀ wa. Ẹni tó bá jẹ́ ọmọ Ògún yóò tò síwájú Ògún. Ògún oníjà ò lẹ́jẹ̀ mo olúwọn adìgìrìgìrì níbi ìjà. Mo jí láàárọ̀ yìí o, Elédùmarè, jẹ́ kí n rí ṣe, jẹ́ kọ́nà mi là ibi tí mo fojú. Wàá sọ gbogbo nǹkan tó fẹ́ pátápátá, gbogbo nǹkan tó fẹ́, wàá sọ gbogbo ẹ̀ pátápátá. Elédùmarè, kó Elédùmarè ṣe fún ẹ. Ògún ló máa ránṣẹ́ Elédùmarè. Ògún dẹ̀ máa ṣe kí ni? Ó dẹ̀ máa deliver message ẹ̀ fún Elédùmarè. Ṣe rí i pé Ògún kọ́lá, Ògún ò lè ṣe lé fún yàn, Ògún ò lè ṣe ọkọ̀ fún yàn, but Ògún máa lànà. Báwo nìṣúre tó ń ṣe sí Elédùmarè yẹn, báwo ló ṣe nìṣúre yẹn ṣe máa gbà? Ògún máa lànà ẹ̀, because Ògún gangan náà, Ògún náà sunkún ajé rí, Ògún náà sunkún àjíǹde ara rí. And that is tí ò yá òye nìyẹn. Wọ́n láwọn abọ́gibọ̀pẹ̀, wọ́n ní wọ́n fi gbàgbọ́ wọn sí ìlú òòṣà. No, Ògún náà sunkún lérí o, ẹ má jà gbàgbé. Ògún gangan ti fìgbà kan ṣàìsàn rí, tó jẹ́ pé òun náà wò pé kí lòun lè ṣe tí àìsàn yìí tó fi máa sàn lára òun. Tábà wò kan tó pèsè aṣọ ògbè sárására, ògbè ṣoṣo bá mọ̀lìwọ̀ pẹ́ lọ rí tí ògùn nífá ìgbà mọ̀lìwó tí ògùn nífá tara ògùn sì lè bí ọta. Àdínní kóògùn gangan lè dára rẹ̀ wòsàn ni, kò ní lọ́sẹ̀ bá mọ̀lìwò pé kó wá sí òun nífá.
So mọ̀rìwò kí lògbó náà fi ṣe àtẹ̀gùn pé bá a sọ fún Elédùmarè kó fún mi lálàáfíà ara. Ọ̀rúnmìlà gangan tó jẹ́ òòṣà wa, tó jẹ́ ń ta nígbàgbọ́ nú ẹ̀, Ọ̀rúnmìlà náà forí fìgbà kan sọkọ́ ajé, tó yẹ pé nǹkan kan lòun náà fi ṣe àtẹ̀gùn pé báwo lajé ìṣe máa wá fún mi. Káàsùn pé Ọ̀rúnmìlà lè ṣe ajé fún yàn ni, Ọ̀rúnmìlà náà ò ní fojú sunkún ajé, but Ọ̀rúnmìlà náà wò pé kí lòun lè ṣe. Ọ̀rúnmìlà náà ṣe ìbọn sí Elédùmarè. Ọ̀rúnmìlà náà ṣe kí ni ó ṣe ìbọn sí Elédùmarè ni Ọ̀rúnmìlà náà fi ní ajé. So ìní wípé ẹni tí ò bá fẹ́ràn ẹni kò ní dàbẹ́ ni pé kó kọ orin bá a ṣe kọ́ ní máa ní kí àwọn tó ń forí bọgi, tó ń forí bọ, tó ń bọ̀ pẹ̀ tán ṣe kankan, but ó pè tàwa pé igi là ń forí balẹ̀ fún, bí òkúta là ń forí balẹ̀ fún, because àwọn òkúta yìí, it is a natural, it is not man made. Èèyàn kọ́ ló ṣòkúta, àbẹ́yìn rẹ́ nìkankan tó sọ tó ṣòkúta rí?
Rárá o. Rárá o.
Nǹkan kò lè ṣòkúta. Igi tá à ń forí balẹ̀ fún, Elédùmarè ló dá igi. Àbẹ́yìn lẹ́yìn tó tóbi rí?
Bẹ́ẹ̀ Kò sí.
Even gan, àwọn tí wọ́n ṣe kankan bẹ nídìí ní nínú histology, branches of biology kan nìyẹn, histology, pé the study of cell and tissue. Nǹkan kan bẹ tó ń pè ní tissue culture. Ṣe mọ̀ wípé nínú organization of life, a ní cell, cell ló develop sí tissue, tissue ó develop sí organ, organ ó di system, system yóò di organism. So tá a bá gé tissue, nǹkan kan bẹ tá à ń pè ní tissue culture. Tá a bá gé díẹ̀ lára tissue kan, bóyá tissue èèyàn ni àbí ara igi, tá a bá gé díẹ̀ níbi tissue yẹn, tí wọ́n bá fi sínú nǹkan kan bẹ tá à ń pè ní agar, tá a bá fi sínú agar, tó ń gbé sínú tó wà ní favourable condition, kí nìyẹn máa develop, máa di organism. Síbẹ̀síbẹ̀ náà, kí nìyẹn ò kì í ṣe man made, àbí kò ń ṣe man made?
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tó bẹ̀rẹ̀ sí God made ilé ẹ̀ ni a tún ti yan nǹkan mí jáde.
Kò ń ṣe.
On this regard, tí n bá forí balẹ̀ fún bí Elédùmarè náà ni mò ń forí balẹ̀ fún, torí pé èèyàn kan ló ṣe bí.
Àti wípé igi tá à ń sọ yìí gan, ẹ má bínú, mo fowó àti ọmọdé lẹ́nu, igi tá à ń sọ yìí àtòkúta tá à ń sọ yìí, Olódùmarè ti dá wọn gan káwọn èèyàn tó wá sílé ayé.
Tí bá forí balẹ̀ fún So à ń ti pàṣẹ àwọn nǹkan yìí, à ń ti pàṣẹ wọn feel existence of Elédùmarè and pé Elédùmarè wà ní. So in this regard, nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, àwa kì í forí balẹ̀ fún òòṣà. Elédùmarè là ń jọ́sìn fún, ṣùgbọ́n à ń tẹ̀lé ipa ní tí àwọn irúnmọlẹ̀ wá fi sílẹ̀, and ìyẹn ló máa mú mi lọ define nǹkan tán pè ní ìṣẹ̀ṣe, because kò sí bí màá ṣe define.
Ẹ dúró, bàbá wa, ẹ má tí define kẹ́ tó lọ sí ṣẹ̀ṣe. Mo fowó àtọmọdé lẹ́nu, ẹ má bínú, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín kẹ́ tó lọ síbi ibẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ṣe lè sọ, because àwọn ẹlẹ́sìn àjòjì, àwọn alákatakítí tó ń make owó láti inú ẹ̀sìn tòkunbọ̀ tó ń make wá, ìkan lára wọn ó sọ̀rọ̀ ní ó sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ fún mi one second, ẹ jẹ́ n sáré. Hello, hello, hello. So ẹnì yẹn sọ̀rọ̀, ó ní ọ̀ ń sin òrìṣà, ọ̀ ń sin bíi Ògún, Ọ̀ṣun, Ọ̀rúnmìlà, sọ pé wọ́n máa ń bọ wọ́n ni. Ó wà right in one way o, pé a kì í sìn wọ́n. So èmi kàn fẹ́ kẹ́ ṣàlàyé nínú ìyàtọ̀, because ẹ mọ̀ wípé Ògún, Ọ̀ṣun, Ọ̀rúnmìlà àti gbogbo àwọn irúnmọlẹ̀ wa náà, gẹ́gẹ́ bẹ́ ṣe ṣàlàyé pé through wọn náà la ṣe ń sin Olódùmarè. Kò sẹ́ni tó lè lọ straight gbàm. Is a big, big, big àrífín ńlá gbàǹgbà ni láti sọ pé you want to pa gbòòrò, o fẹ́ lọ sin Elédùmarè, pé as èèyàn, àrífín ni. You have to go through àwọn irúnmọlẹ̀, torí àwọn irúnmọlẹ̀ yìí, Elédùmarè tó rán wọn wá sílé ayé, òun fúnra rẹ̀ ló dá wọn. So ìgbà tó dẹ̀ dá wọn, ó dá wọn ní ìwé tó jẹ́ wípé wọ́n lè communicate sóhun, but àwa, ó bí àwa ni, ìyá àti bàbá bí wa ni, so àwa ò ní any features tá a lè fi communicate directly sólódùmarè. So bó dẹ̀ ṣe wọn Olódùmarè ló ṣe ṣe nǹkan ẹ̀. Now, mo fẹ́ kẹ́ sọ ìyàtọ̀ nínú bíbọ òrìṣà àti sísin Olódùmarè. Nípa ẹ ti understand question yẹn, àbí? Pé ok, ìbọ àti ẹ̀sìn, ẹ jọ̀ọ́, ní ráńpẹ́ sà.
Ẹ gbogbo lákọ̀ọ́kọ́, gbogbo ẹ̀sìn ló ní ìbọ, and Torí wípé àwọn èèyàn ò
Ẹ má bínú, ẹ má bínú bàbá mi, ẹ má bínú sà, ẹ má bínú pé mò ń kọ̀ tì yín. Mi ì fẹ́ kẹ́ compare ẹ̀sìn àjòjì pẹ̀lú ìṣẹ̀ṣe, pẹ̀lú ẹ̀sìn Yorùbá. Ẹ̀hẹ́, ẹ sọ sí, ẹ sọ gẹ́gẹ́ bí ẹ̀sìn Yorùbá, because ẹ̀sìn àjòjì, Islam àti ẹ̀yin lè má believe bẹ́ẹ̀ o, but èmi, based on my research, ẹ̀sìn Islam àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì, man-made ni, àwọn èèyàn ló made ẹ̀. Mo dẹ̀ máa fún yín ní reason tí mo fi sọ bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi. So tẹ́ bá ń compare ìṣẹ̀ṣe àtàwọn ẹ̀sìn yìí, kò ní lọ rárá. So ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ lè compare ìṣẹ̀ṣe wa pẹ̀lú ìṣẹ̀ṣe China, ṣó yé yín? Ẹ lè compare ìṣẹ̀ṣe wa pẹ̀lú ìṣẹ̀ṣe India, ẹ lè compare ìṣẹ̀ṣe wa pẹ̀lú ìṣẹ̀ṣe Europe, ṣó ti yé yín sà? So ẹ continue, bàbá mi.
Nínú gbogbo nǹkan tá à ń pè ní ìṣẹ̀ṣe, kò sí bẹ́ẹ̀ fẹ́ ní connection pẹ̀lú Elédùmarè ọ̀gá ògo láìsí nǹkan tó ń pè ní ìbọ, because ìbọ yìí ló dàbí nǹkan kan bẹ. Ẹ má bínú èèyàn mi, màá máa lo àwọn èdè òyìnbó kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ kékeré yẹn lè yé wa dáadáa. Ìbọ dàbí, ìbọ ní enzyme tó jẹ́ the organic catalyst tí ó speed up rate of reaction. Ó dàbí kí afẹ́ràn ọmọdé níṣẹ́ nísìnyí, àwọn ọmọdé lọ sí Èkó, àwọn lọ sí Ìbàdàn, àwa fún lóúnjẹ. Ẹjọ́ sọmọ yẹn máa jíṣẹ́ yẹn?
Láyé.
Ọmọ yẹn ò ní jíṣẹ́ yẹn, ó kàn máa wòye báyìí ni. So ìbọn yẹn, òun ni ó jẹ́ kí iṣẹ́ tá a fẹ́ rán irúnmọlẹ̀ yẹn sílẹ̀ ìtumọ̀ yẹn, òun ni ó jẹ́ kó yá. And that is why tẹ máa gbọ́ pé wọ́n ní Ògún o, wọ́n á ní kẹ́ ẹ fún Ògún ní ajá, wọ́n á ní kẹ́ ẹ fún Ògún ní ẹyẹlé, wọ́n á ní kẹ́ ẹ fún Ògún ní ẹmu, torí pé Ògún ó fẹ́ràn ẹmu láti máa mu. By the time tẹ bá ti wá fún ní nǹkan tó fẹ́ yẹn, nǹkan tẹ́yìn náà wá fẹ́ kó ṣe yẹn, ó máa lè deliver message yẹn kíákíá. Àwọn àgbàlagbà máa sọ̀rọ̀, wọ́n á ní iṣẹ́ ọ̀fẹ́ òyà, olówó ti ṣe ti tiẹ̀, ó ti lọ. And that is why tó jẹ́ wípé ẹ téyìn bá kàn jí, téyìn bẹ̀rẹ̀ sí ní pariwo Elédùmarè, ẹ mo dúpẹ́ lónìí o, jẹ́ kí inú mi dùn, jẹ́ kó orí tó mi lọ́wọ́. Ọ̀rúnmìlà jẹ́ ká mọ̀ wípé obì ló kéré jù báyìí, mú obì, mú obì lọ sọ́dọ̀ òkè pọ̀rí rẹ. Tó bá ti mú obì lọ́dọ̀ òkè pọ̀rí rẹ, nǹkan tó fẹ́ yẹn dẹ́n kó wá sọ, nǹkan yẹn máa ṣe. Compare to kéèyàn kàn lọ máa sọ̀rọ̀ lẹ́nu lásán pé Elédùmarè, àní mo fẹ́ nǹkan báyìí, ẹ Ògún, àní kó ṣe kíní báyìí fún mi lò ọ̀hún, kí n ṣe ìsúre ní empty hand. Nǹkan táwọn ń pè níbọ ni pé ìbọ ni n tá a ṣe ìnáwó ọwọ́ tá a nà sí irúnmọlẹ̀ wa kó lè ṣe nǹkan tá a ṣe fẹ́ lọ́dọ̀ Elédùmarè, kó lè lọ rèé jíṣẹ́ wa. Ó dàbí ìgbà tí a lọ sọ́fíìsì, a fẹ́ submit proposal wa fún a fẹ́ gba contract. Àwa wò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pọ̀ tí wọ́n bid fún contract yìí, báwo ni wọ́n á ṣe tètè consider tàwa? Àwa wò pé ẹni tó jẹ́ secretary fún ẹni tó jẹ́ CEO company yẹn, èyí ò kì í ṣe bribe, kò ń ṣe bribe. Wọ́n ní tẹ́gùn bá gbé oore yá jẹ́ atọ́kùn rẹ̀ pé, ah, secretary, ẹ̀jọ̀ má bínú, ẹ jẹ́ kí n fún lówó recharge card so that máa lè pè mí in case ọba need attention mi. Ó ti mọ̀ pé wọ́n lè pè é bọ́kàn ó pé jẹ́ kí n fún yín ní owó recharge card. Ìyẹn náà jókòó pé, ah, ẹni tí ò tí bọ̀, tí ò tí ìrísẹ́ ìgbà tó wá fún mi ní owó recharge card, definitely ẹni yìí bá ríṣẹ́ ìgbà, ó máa ṣe dáadáa compare to ẹni tó jẹ́ wípé bóyá ń lọ bóyá ń bọ̀, ó kàn lọ lọ́wọ́ lásán. Nígbà tá a fi kéré, táwọn àlejò bá wá dájú wa wá, tó máa fẹ́ wá gbaṣẹ́ wọn, tó máa jáde lọ, tó máa ti gbaṣẹ́ wọn tán, tó ń gbé sínú nylon, a máa sáré gba nylon yẹn lọ́wọ́ wọn. Kọ́lọ̀ ń darí dé wọn mékè bàjẹ́. A máa gba nylon yẹn lọ́wọ́ wọn. Tó bá ti gba nylon yẹn lọ́wọ́ wọn, tá a bá ènìyàn gbé dédi mọ́tò wọn, wọ́n wá kọ́ bàpò, wọn lè fún wa ní ₦20, ẹlòmíì lè fún wa ní ₦100. Tó bá di the following day tẹ́yìn ẹ bá wá, a tún máa sáré sí wọn, because a ti mọ̀ pé ènìyàn máa bùn wá ló tó bá bá wọn gbé ẹrù. But ẹni tá a bá gba ẹrù déta tẹ́yìn wá ní àhẹ́ ó ṣe sòótọ́, ó ṣe tó wá gbẹ̀rù yẹn tó lọ ọjọ́ kìíní, tó lọ́jọ́ kejì, tó bá di ọjọ́ kẹta, ọmọdé kéré à ní sáré sẹ́ni yẹn, because a máa rẹ́kùn gẹ́gẹ́ bí àwọn. The same thing náà ní nǹkan tá à ń pè ní ìbọ. Ẹni tó lọ sọ́dọ̀ òkè pọ̀ rí ẹ̀ tí ó mú nǹkan kan lọ́wọ́ tó fẹ́ fi ṣe ìbọ, irúnmọlẹ̀ ò ní jára sẹ́ni irú ẹni yẹn. Ọ̀rúnmìlà dẹ̀ sọ fún wa lójú olúfa ìrẹ́pẹ̀gbì, Ifá ní ìbọ lògbè, ìbọ làwúre. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ó sọ akápò rẹ̀ di ọba. Akápò was like gbogbo nǹkan ò lọ bó ṣe kó lọ fóun. Ó dẹ̀ pariwo lọ́dọ̀ Ọ̀rúnmìlà lójoojúmọ́, "Ọ̀rúnmìlà, mo fẹ́ lówó, mo fẹ́ ṣe nǹkan kan." Ọ̀rúnmìlà ní, "Akápò mi, you dey play, òun ṣeré ni o. Tó o bá fẹ́ lówó lọ́wọ́, à ṣe ìbọ fún mi." Akápò wa bèèrè pé kí ló ń fẹ́ fi ṣìbọn ẹ̀. Ọ̀rúnmìlà ní ìbọn bẹ̀rẹ̀ láti di kó mú obì, kó mú eku, Kó mú ẹja, ordinary water, bómi ṣe kéré tó yẹn, a máa ń fi omi ṣe ìbọ. Kò ń ṣe pé gbà tó bá tó lọ ra màálù, tó bá tó lọ ra òbúkọ, tó bá tó lọ ra ewúrẹ́, ifá tá a dá fún ọba àlú tó fi irú màálù iná náà máa dá fún àgbẹ̀ tó wà lóko, tó dẹ̀ máa fi òròmọdìẹ, tó dẹ̀ máa fi ṣètùtù yẹn, tájú ẹ̀ tíṣu rẹ̀ dẹ̀ máa wọ̀run. Ọ̀rúnmìlà ní ordinary omi ló kéré jù kí akápò òun bù fóun, òun máa appreciate ẹ̀ pé bí condition ẹ̀ ṣe rí gbà ẹnu láti má dènà pẹ̀lú ìbọn ní nǹkan tá a ṣe láti fi bọ ẹni tá a fẹ́ kó gbọ́ wa jíṣẹ́ wa, láti fi bọ̀ ọ́ nínú kó lè jẹ́sẹ̀ yẹn fún wa tọkàntọkàn, because èèyàn kan lè ṣe nǹkan lọ, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó gba ọ̀fẹ́. Ìgbà tá à ń bọ̀ wá sílé ayé gan asanwó, irú owó tá a kàn san lèmi ò mọ̀, because Ọ̀rúnmìlà sọ fún wa lójú odò fá ọ̀sẹ̀ tó a pé Ọlọ́run ibì kan kọjú ẹ̀ jẹ́ tùgbà kó mi lògbà yóò fowó yẹn pín lọ́run, ikú kò mi lògbà ó fowó yẹ, àrùn kò mi lògbà ó fowó yẹ, òmìmì lògbà owó la fi yẹn pín lọ́run. Tó bá jẹ́ pé a bá sanwó lọ́run àfowó yẹn pín wa, definitely nǹkan kan kò sọ́fẹ̀ nǹkan kan. A ní láti ṣe àwọn nǹkan kan ká lè bá a get nǹkan tá a fẹ́ get, àní tá a ṣe láti get nǹkan tá a fẹ́ get ẹnìkan tán pè ní ìbọ. So nǹkan wá pè ní ìsìn.
Ẹ bá mi, ẹ má bínú, mi ò tó dọ́rọ̀ mọ́ yín lẹ́nu torí mi ì fẹ́ kí ètò yìí kó gùn jù lọ títí. Níwọ̀nba tẹ́ ti explain yẹn, mo mọ̀ pé àwọn tó lọ́gbọ́n, àwọn tó ń ní tẹ́lẹ̀dùmarè fún ní ọgbọ́n, gbogbo náà lólódùmarè fún ní ọgbọ́n kíkà má ṣe kíní, àwọn tó ń lò ó, tó ń lo ọgbọ́n wọn, mo mọ̀ pé ó máa ti yé wọn. So ní ráńpẹ́, níṣẹ́jú díẹ̀, because mo ti fi episode síná pé a máa tún padà wá, so bóyá a sì tún lè gbé yín wá, ó depend bí lórí availability, because máà ní tó pera ẹ̀ ní àmọ̀ye àgbà yìí, ah, ó ṣe a lot of errors, but màá kọ́kọ́ fẹ́ correct ẹ̀ ná gẹ́gẹ́ bí ọmọ awo kí n tó wá pe ẹ̀yin bàbá awo mi later later lórí àwọn corrections yẹn. So mo kàn fẹ́ kẹ́ fún wa ní ráńpẹ́. Ẹ mọ̀ pé mi sọ fún yín, mo ní èmi ò tí ì dúró ní anywhere, mi ì tí ì sọ pé òkè o, ìṣẹ̀ṣe ẹ̀sìn ni bó ọ̀ kì í ṣe ẹ̀sìn. Kí ni take tí, kí ni èròǹgbà tí yín pé okay, ṣé ẹ̀sìn ni ìṣẹ̀ṣe ni àbí ẹ̀sìn kọ́ ni ìṣẹ̀ṣe? Ẹ ti bá wa fìdí ẹ̀ lélẹ̀ wípé nǹkan tó ń jẹ́ ẹ̀sìn ó wà ní ilẹ̀ káàárọ̀ àjíire, kò ń ṣe àwọn alákatakítí, kò ń ṣe àwọn Árábù, kò ń ṣe àwọn Hebrew ló gbé ẹ̀sìn wá fún wọn lọ́jọ́ ká wá mọ nǹkan tó ń jẹ́ ẹ̀sìn. Àwa ti already ní nǹkan tó jẹ́ ẹ̀sìn. Ẹ dẹ̀ ti fìdí ẹ̀ lélẹ̀ fún wa wípé nǹkan táwa ń ṣe, tẹ́ ẹ bá compare pẹ̀lú nǹkan motive táwọn fi gbé ẹ̀sìn tiwọn wá, ẹ rí i pé ó yàtọ̀ gédégé. Bàbá wa tó túmọ̀ ẹ̀sìn sí religion ló ṣe mistake, because kò tiẹ̀ bára wọn mu, torí ìtumọ̀ nǹkan tí ẹ̀sìn jẹ́ ò yẹ kó jẹ́ religion. Tẹ́ bá fi wo origin gẹ́gẹ́ bí orúkọ péjì mi pé ìpìlẹ̀ ọ̀rọ̀, tẹ́ bá lọ wò ó láti ìpìlẹ̀ bí wọ́n ṣe gbé ẹ̀sìn wọ inú ilẹ̀ wa, ẹ mọ̀ wípé kì í ṣe fún nǹkan dáadáa, wọn ò gbé wá fún nǹkan dáadáa. Òun náà dẹ̀ ni ìlú wa ṣe é ṣe continue láti máa deteriorate. Ah, ẹ má bínú pé mo sọ òyìnbó. Òun ló jẹ́ kí ìlú wa kó túbọ̀ máa bàjẹ́ sí i. Ó dẹ̀ dìgbà tí gbogbo wa bá tó realize pé a padà padà sóko àárọ̀ wa kí ẹ máa tó rí yàtọ̀. Láìsí bẹ́ẹ̀, àti rí nǹkan kan. So bàbá mi, ẹ jọ̀ọ́, ní ráńpẹ́ kí n fi tẹ máa fi kúrò lórí ètò, ẹ bá mi sọ kí ni opinion tiyín, ṣé ìṣẹ̀ṣe ṣé ẹ̀sìn ni àbí kì í ṣẹ̀sìn? Over to you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ ọ̀rọ̀ tí ẹ sọ yẹn. Pẹ̀lú òye ti tèmi o, ẹ̀sìn ní ìṣẹ̀ṣe o. Ẹni tí ò bá mọ̀, ẹni tí ò bá mọ̀ ni kó lọ rí mọ̀ o. Ẹ̀sìn ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ pé gan láì tiẹ̀ ní ṣe comparison pẹ̀lú àwọn ẹ̀sìn tí wọ́n gbé wá yẹn. Ibi tá a ti máa mọ̀ léléyìí, Ọ̀rúnmìlà dìídì sọ dáadáa fún wa nínú àwọn odù Ifá kan tó jẹ́ ká mọ̀ wípé àásìn ni. Ìdán pè ní ẹ̀sìn ni láti sìn. So ọ̀nà láti wá sìn yẹn ni tá à ń pè ní ẹ̀sìn. Mi ìfẹ́ sóyìnbó bọ̀, máa mọ sọ jẹ́jẹ́ kò lè yẹra wa náà ni. Ẹ̀sìn yẹn gangan òun ni verb, the action word, the process of sin. Why the sin yẹn gangan, ìsìn yẹn gangan, òun ni náà tó jẹ́ ọ̀rọ̀ orúkọ, ọ̀rọ̀ ṣe, òun ní ẹ̀sìn, the process of kéèyàn máa sìn. So kí ni àwọn nǹkan tí ìsìn yìí wá dàbẹ́ni pé wá ẹ̀ ń tèsì gangan ló wá kù sọ́wọ́ èmi àti yín? Ọ̀nà wo la fẹ́ gbà sí? Ìdí tó fi jẹ́ pé tó bá yẹ pé àwọn èèyàn bá lágbọ̀ọ́yé ẹ̀sìn Yorùbá dá, ẹ̀sìn ìṣẹ̀ṣe wa dáadáa ni, òun gan làwọn èèyàn bá máa ṣe, because kò sí káká lè ké fúrọ̀dẹ gẹ́gẹ́ bí bẹ̀. Gbogbo ibi tí ilẹ̀ bá kọ́ wọn ló ti lè sìn. Nípa ọ̀rọ̀ ẹnu wa tá à ń sọ, à ń sìn láti bẹ̀. Nípa jíjẹ wa, à ń sìn láti bẹ̀. Ẹ wo òwe kan táwọn bàbá wa máa ń pa wá ní iṣẹ́ wa lẹ̀sìn wa. Àwọn bàbá wa ń fi iṣẹ́ wọn tí wọ́n ń ṣe, wọ́n fi ń ṣe Elédùmarè lọ́nà wo? Ẹni tó wá sọ́dọ̀ babaláwo, babaláwo gbà mí, ilé mi ò rójú, òde ìlú mi ò òde ìlú mi ò tòrò. Àwọn bàbá wa dẹ̀ máa bọ́ nulẹ̀, ah, ilé mi ò rójú, ó yá, wọ́n á dẹ̀ gbé ẹbu, wọ́n á mú ẹbu, wọ́n á dà sínú pépà fún, ó yá, gba ọṣẹ yìí, ó yá, lọ máa fi wẹ̀, ó yá, máa lá ẹbu yìí, má ṣe kankan. Eléyìí tán pè ní pogno, pé wọ́n á ṣiṣẹ́ ọ̀fẹ́ yẹn fẹ́ nìyẹn. Tó bá padà yẹ nìyẹn, á wá á ní babaláwo mo yáwó káwó yin fá o, kí ifá bá mi yé Elédùmarè lọ́run. Tí ifá bá ti lè yé Elédùmarè lọ́run, kí ni babaláwo yẹn ti ṣe? Babaláwo yẹn ti ṣe ìtàn pè ní ìsìn. Tá a bá wo sífà kan tó dùn fà kan sọ fún wa pé ok, ẹ wo fá tí wọ́n kọ́ kílẹ̀ kan sẹ́gbẹ̀rẹ̀ tẹ̀yẹ tọ́hún láti sọ pé ìyẹn ni ìbáyà sí, òun ni ìbáyà sí. Ìrònà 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 lásìkò rẹ ní sí adífá fún ọ̀hún náà bó fi Elédùmarè ṣe bàbá. Gbà wá o Elédùmarè, wọ́lá gbójúlé. Gbà wá o Elédùmarè, wọ́lá fẹ̀yìntì. Èèyàn kì í gbójúlé Elédùmarè kò dúró ti ni. Àgbẹ̀nù kan tí wọ́n ń pè ní ìsìn náà ni pé ó gbọ́dọ̀ lẹ́nìkan tí yóò ga jùlọ, tí gbogbo àti igi àtọ̀pẹ́ àtẹranko àtẹnìyàn tí wọ́n máa fi ìyìn fún, tí wọ́n máa fi ọpẹ́ fún. Àtàmádẹ̀ sọ pé à ń ṣe ẹ̀sìn ní nǹkan ṣe ń jẹ̀sìn náà ni pé láti yíyìn, láti dúpẹ́, láti mọ̀ọ́re, because ẹni téèyàn bá mọ̀ọ́re fún náà lẹni téèyàn ń sìn, ẹni téèyàn ṣe ìjọsìn fún. Tàbá tún fẹ́ mọ̀, ẹ wo odùfà kan tó sọ níjú lójú odùfà Ọ̀sán Àgúnlẹ̀jà. Ifá yẹn ní bọ́lá bá ń tà ọlá wù wọ́n, bọ́lá bá dojú dé ọlá sún wọ́n jẹ, àkọ̀yìn sí ọlá ò sunwọ̀n, wọ́n ti ń jó jìgìdì ní kí lójúde bàbá ẹnìkan ní kó tó hun kókó kó tó hun gbẹ́gi. Adúlá fún Elédùmarè àgọ̀tún níjọ́ tí àtẹranko àtẹnìyàn àti igi àtọ̀pẹ̀ tán láwọn ò ní sìn mọ́. Ìgbà kan náà ti wà tó jẹ́ pé àwọn èèyàn kan, àwọn èèyàn àti igi àtọ̀pẹ̀, because nínú ẹ̀sìn ìṣẹ̀ṣẹ̀ àwọn òbí pé nǹkan kan bẹ tó jẹ́ living thing, nǹkan kan bẹ tó jẹ́ non living thing, àti igi àti tó sẹ̀mí, everything ló ní. Tó bá yà wọ́n bóyá pé báwọn ṣe lóyà kù, ó yẹ ẹ wo òkúta, ẹ wo òkúta Gbé natural, they are living thing.
Tó bá ti jẹ́ natural, they are living.
Ó kàn ní láti mọ báwo lè fẹ́ bá wọn sọ̀rọ̀, because Elédùmarè dá gbogbo nǹkan dáadáa, ó dẹ̀ sọ pé káwa ọmọ èèyàn ká máa lò wọ́n. Ẹ jẹ́ ká wo yanjú yanjú tá a máa ń wẹ̀, tá a máa ń ṣe èṣù. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ kan ò pé ẹ kàn mọ́kúta yanjú lẹ̀ báyìí, ẹ dẹ̀ gbé kalẹ̀, ẹ dẹ̀ máa kó tuntun lórí? No, ó ní bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀ báyìí, máa bá a sọ̀rọ̀ tó dẹ̀ máa ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ fún yín. So òkúta ń ṣẹ̀mí torí pé wọn ò mọ bóyá fẹ́ bá a sọ̀rọ̀ lù jẹ́.
Bẹ́ẹ̀ni, ah, network.
Tó ti wà ókè padà.
Ẹ ó ti wà ókè padà báyìí, ó ti wà ókè padà báyìí. Ah, ó tún ti hang díẹ̀ o. Ẹ̀hẹ́, ó Ẹ ó ti dá báyìí.
Tó ti wà ókè báyìí. So Because Elédùmarè fẹ́ràn Ọ̀rúnmìlà pọ̀ gan, ó fẹ́ràn rẹ̀ gan ní máa sọ pé Ọ̀rúnmìlà ibìkejì Elédùmarè. So Elédùmarè ní láti pè Ọ̀rúnmìlà jẹ ìwọ Ọ̀rúnmìlà, àwọn èèyàn ta ní ẹ lọ lákòóso lórí wọn nílé ayé, wọ́n mọ̀ láwọn ò ní sìn mọ́, so ò sọ fún wọn ni. Ọ̀rúnmìlà ní láti sọ fún Elédùmarè pé bàbá, wọ́n sìn, wọ́n sì sìn sìn, kódà wọ́n fi gbogbo ara wọn sìn bí ọmọ ẹni, wọ́n sì sìn sìn, wọ́n fi irun ara sìn bí ọmọ ẹran, wọ́n sì sìn sìn, wọ́n fi lẹ́bẹ̀ sìn bí ọmọ ẹja. Báwo náà dẹ̀ ṣe ṣe ni pé nígbà tí wọ́n láwọn ò ní ṣe Elédùmarè mọ́, ìyẹn bẹ̀rẹ̀ sí ní mú akérèmọdò kó gbẹ, oko di ọrẹ́, ògbó di làbà, àágbóhùn àṣà àgbóhùn onílé, odò kéékèèké wẹ̀wùràwé, akérèmọdò kò gbẹ, ọmọ tuntun ké gan wọn gbóhùn rẹ̀, òjò pápápá tó tún rọ̀, àwọn àlámù tún sàmì, ìyàn burúkú ó di pé ó wọ ìlú. Tí dáńpẹ̀ níyàn bá dẹ̀ ti fi lè ṣẹlẹ̀ lélẹ́yìí, cannibalism máa ṣẹlẹ̀, àwọn èèyàn máa para wọn jẹ.
Oúnjẹ máa wọ́n, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kú, gbogbo nǹkan burúkú á máa ṣẹlẹ̀. Nígbà tí nǹkan burúkú bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àwọn èèyàn ń pariwo, "Ah, tala wá ṣẹ̀ báyìí o? Elédùmarè máa gbà wá." Ẹranko bẹ̀rẹ̀ sí ní ké, igi ìgbẹ́ náà bẹ̀rẹ̀ sí ní gbẹ, ẹja ní omi gbẹ, àwọn gan tí wọ́n gan ta, àwọn eku, gbogbo nǹkan dàrú, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo. Ọ̀rúnmìlà ní ẹ̀yin sọ ní sí pé kí Elédùmarè ó gbà yín, ṣé kẹ́yìn mọ̀ pé Elédùmarè ní ọba tó lè gbà yín? Wọ́n láwọn jẹ́wọ́ bò kọ́ mílọ̀ dá sọ̀rọ̀ àwọn kí làwọn abẹ́sọ̀ ńlá lẹ́mọ̀ sí ni o. Ẹ̀yin ọmọ eku, ẹ máa fi ìrù yín, ẹ máa fi sìn. Ẹ̀yin ọmọ ẹja, ẹ máa fi lẹ́bẹ̀ yín, ẹ máa fi sìn. Ẹ̀yin ọmọ ẹni, ẹ máa fi gbogbo ara yín sìn. Ǹjẹ́ ògbólógbòó ẹ lásùsù ká déwọ̀lú, àtẹranko, àtẹnìyàn, àti igi, àtọ̀pẹ̀, wọn ò ṣàìmọ̀ wá sí. So on this regard, tó ń làbá lè sọ fún wa wípé igi oko gan sìn, táwa làwọn èèyàn táwa sọ pé a máa sọ pé àwọn ò ní sin Elédùmarè? Tó ń làwọn sọ fún wa wípé ẹja inú ibú wọ́n ń sìn, táwa làwọn èèyàn táwa máa sọ pé àwa ò ní sìn? Ọ̀hún làbá sọ fún wa wípé ewéko, ewé oko, pé wọ́n ń sin Elédùmarè, táwa làwa tá a fi máa sọ pé àwa ò ní sìn? So on this regard, à ń sìn, à dẹ̀ sí ẹ̀sìn, but sí nǹkan kan tó kàn create confusion fáwọn èèyàn ni wípé Ifá Ògún láàrin, Ifá òkú súnà rẹ̀ ọ̀sàsúnlẹ̀gbẹ̀ yẹn, Ifá yẹn ń confuse ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn because àwọn èèyàn ò ní deep interpretation.
Ẹ jọ̀ọ́, ẹ kí Ifá náà, ẹ kí Ifá náà fún àǹfààní àwọn tó kì í ṣoníṣẹ̀ṣe, ẹ kì í.
Okay. Ọ̀nà méjì náà máa ń gbà kí Ifá yẹn, but ọ̀nà kan wà bẹ́ẹ̀ tó fẹ́ rí bákan. So ọ̀nà ẹlẹ́ẹ̀kejì lèmi máa ń gbà tẹ́mi máa fi kì í. Ọdún ní ni wọ́n fi fún orí ẹ̀mí wọn apájùbẹ̀ pawọ́dò. Ọdún 3 òní lároko débi ìrókò àgúrégégégé. Ẹni tó bá ní yorùkọ pín ní sí alẹ́ àná, òun náà ni ó bá ní jágbó tó làwọ́ wákàwákà tó kádùn 3. Adágún ṣẹ̀ṣẹ̀ tí so lórí oró láyé, abùfún ṣẹ̀ṣẹ̀ tí so lórí oró níwàrún. Bàbá ẹni àṣẹṣẹ́ níní, ike ẹni àṣẹṣẹ́ níní, orí ẹni àṣẹṣẹ́ níní, Ọlọ́run ọba àṣẹṣẹ́ níní, Ifá ẹni àṣẹṣẹ́ níní, ọ̀gá ẹni àṣẹṣẹ́ níní, ọmọ ẹni àṣẹṣẹ́ níní. Ǹjẹ́ àṣẹṣẹ́ làwọ́ bọ́ nífẹ̀ẹ́ ká tó bẹ bọ́ra? Ṣé rí nǹkan tí fáyìn jẹ́ ká mọ̀ ní wípé odù fáyẹn state àwọn tó dàbẹ̀ kó jẹ́ parameters, àwọn tó jẹ́ element téèyàn gbọ́dọ̀ ṣe àmójútó kó o tó sọ pé o fẹ́ ṣe ìsìnṣe Elédùmarè. O ò lè sọ pé o ń ṣe Elédùmarè kó o má respect ìyàwó rẹ, òwò tó jọ́kùnrin. And that is why tó jẹ́ pé nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, equality wà, though limitation wà láwọn level kan. Kò síbẹ̀síbẹ̀ náà, ẹ̀sìn Ifá jẹ́ ká mọ̀ wípé a gbọ́dọ̀ ṣe àpọ́nlé ìyàwó, a gbọ́dọ̀ ṣe àpọ́nlé opposite sex wa. Gender discrimination gbọ́dọ̀ ṣẹlẹ̀. So olùfẹ́ wọn jẹ́ ká mọ̀ wípé ìwọ tó bá jẹ́ ọkọ, ìṣẹ̀ṣe nìyàwó ẹ jẹ́ fún ẹ. Ó gbọ́dọ̀ pọ́n ìyàwó ẹ lé kó o tó lè ṣe ìsìnsí àṣàṣe tí so lórí orò láyé, àṣẹṣe tó jẹ́ lórí orò níwàrún. Ṣe é pé àṣẹṣe tó jẹ́ lórí orò níwàrún yẹn gangan ni Elédùmarè tó dá wa. So eléyìí tó jẹ́ lórí orò láyé gangan ni àwọn element tí mo kà á lẹ̀ yìí: bàbá ẹni, ìyá ẹni, orí ẹni, ọ̀gá ẹni, nǹkan nǹkan. Ọmọọṣẹ́ tí ò pọ̀ ọ̀gá ẹ̀ lé tó lóun wá ojú Elédùmarè, ò lè rí ìṣèpè. Ọmọ tí ò pọ́n bàbá ẹ̀ lé tó sọ pé òun wá ojú Elédùmarè, ò lè rí. Wọ́n ní gìgísẹ̀ àwọn òbí ọmọ lórí ọmọ wà, meaning that bàbá tó fọmọ ẹ̀ sówó tó lóun wá ojú Elédùmarè, òun tán ẹ jẹ ni. Ló ṣe máa ń dùn mí lọ́kàn wípé, ẹ má bínú, mi ìfẹ́ yà lọ́nà ẹ̀sìn mi, but a máa sọ náà ni. Ló ṣe máa ń dùn mí wípé ẹni tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ tó fi pààyàn, tó fi lu jìbìtì, tó fi ṣe fraud, tó bà tẹni lẹ́ni jẹ́, tẹ́yìn wá sọ fún mi pé tó bá kújọ́ kan tó máa kú, tó bá gba ẹ̀sìn kan, ẹnìyẹn máa rójú eré Ọlọ́run. Ah, you dey play ní ṣé you dey whine me ni?
Àbí o.
Kò possible. Elédùmarè ò gbọ́ tó bá yẹn. So òun wípé gbogbo àwọn nǹkan tá a sọ kalẹ̀ yìí, Elédùmarè jẹ́ ká mọ̀ pé the more tá a bá ṣe lè ṣètọ́jú àwọn ìṣẹ̀ṣe ayé yìí sí, ìlà ṣe máa rí ojú rere òun tó ń jẹ́sẹ̀ ṣe àlàdí ọ̀run. So àwọn nǹkan tá a rí sí ló jẹ́ òpó tó di ìṣẹ̀ṣe as a religion tó dì í mú. Tí òpó kan bá fi lè yẹ̀ lára lé, ilé máa dàwó. Tá a bá pọ́n bàbá ẹni lé, tá a pọ́n ìyàwó ẹni lé, wàhálà ni, a lè rójú Elédùmarè, because tó o bá ń ṣe ìbọ́sí Elédùmarè, ìyàwó ẹ̀ tínú rẹ̀ ò dùn sí ẹ yẹn, o máa ní problem láti bẹ̀ lọ. Tó bá wò pé ẹ o ti satisfy ìyàwó ẹ, O satisfy bàbá ẹ, ò ń bọ orí ẹ dáadáa, ò ń bọ fá ẹ dáadáa. Ọmọ tó bí, ò wá tọ́jú ọmọ ẹ, o ti ṣe mistake báyẹn, o lè rojú rí látọ̀dọ̀ Elédùmarè. So on this regard, gbogbo àwọn tí fàdà bẹ ní pé Ifá mention lójú odù Ifá yẹn, àwọn ni wọ́n jẹ́ pillar tí wọ́n gbé ìṣẹ̀ṣe as a religion, tí wọ́n gbé dúró. Tí kan bá fi lè yẹ níbẹ̀, ajẹ́pẹ́ nìyẹn ò lẹ́sìn mọ́ nìyẹn, ẹ̀sìn yẹn ti di ẹ̀sìn báyẹn. Tá a bá bẹ̀ wò dáadáa, tí a bá ń lọ lé Ifá, tí ọmọ tí bàbá wọ aṣọ tó kó dẹ́dẹ́, tó kàn dúdú, tó jókòó sínú Mercedes Benz, tó sọ̀kalẹ̀ lé Ifá pẹ̀lú aṣọ tó dá lọ́rùn, tí ọmọ wa wọ aṣọ tó ti ya, kí làwọn yẹn máa sọ fún bàbá yẹn? Wá ní, "Ah, kí wá ní kí ni fáàrí wèrè kan ṣe káàkiri?" Àbí tí kọ́kọ́ lọ sí party, tíyàwó tẹ̀lé, tíyàwó aṣọ tó ti yẹ̀ léjìká, tí gbogbo eegun ọrùn ìyàwó yẹn tó hàn báyìí, tí green vein tó hàn ní gbogbo àyà ẹ̀, wọ́n ní ẹ̀wọ̀n orí burúkú tó ń ṣe káàkiri, wọ́n dẹ̀ ṣe fáàrí, ìyàwó ni wọ́n lè tọ́jú yẹn. Ọwọ́ páwọn yẹn kọ́kọ́ sọ pé ò lè tọ́jú ìyàwó ẹ̀ yẹn lásán, gbogbo nǹkan tó bá rí kó máa ṣe, gbogbo kó bá rí kó máa ṣe ìbọn sí Elédùmarè tó o sì kíní yẹn ti ba ìbọn tó ń ṣe jẹ́. So gbogbo ẹ bàbá ẹni ìṣẹ̀ṣẹ̀ níní, orí ẹni ìṣẹ̀ṣẹ̀ níní, ike ẹni ìṣẹ̀ṣẹ̀ níní, ọmọ ẹni ìṣẹ̀ṣẹ̀ níní, àwọn èyí ló jẹ́ pillar tó gbé ìṣẹ̀ṣe as a religion tó gbé dúró. Ifá ẹni ìṣẹ̀ṣẹ̀ níní, àwọn tó gbé ìṣẹ̀ṣe yẹn tó gbé dúró gẹ́gẹ́ bí ẹ̀sìn àwọn nìyẹn. Tí kan bá fi lè yẹ bíbẹ̀, yòókù ti lọ.
Okay. Ẹ ṣeun, ẹ kú atótónu, bàbá mi Fáṣòótọ́. Mo mọ̀ pé tí bá mi lè fún ẹ̀yin time, tí bá ní 10 minutes, mo kàn ń tanra mi ni. So mo dúpẹ́, mo dúpẹ́. So in conclusion, ẹ̀yin ti sọ fún wa sìn pẹ̀lú Ifá tẹ̀dẹ̀ fi support ẹ̀ pé ìṣẹ̀ṣe ẹ̀sìn ni, àbí? Okay, ẹ ṣe.
Àti tí ò tún yáwọn èèyàn ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ẹ̀sìn máa kó nǹkan tó pọ̀ síwájú, and that is ibi táwọn èèyàn wá ti wọ́n ti ń ṣì nìyẹn o. Ẹ̀sìn máa ní philosophy, ẹ̀sìn máa ní science, ẹ̀sìn máa ní doctrine, ẹ̀sìn máa ní faith, ó máa ní belief, ó máa ní education nínú, ó máa ní science nínú, ó máa ní medical nínú, ó máa ní gbogbo, ó máa ní economy nínú. Eléyìí táwọn èèyàn sọ pé ìṣẹ̀ṣe is not a religion but contain religion. No, ìṣẹ̀ṣe is a religion but contain science, contain philosophy, contain theory, contain law, contain principle and the likes, contain culture, because ó dàbí níṣẹ́ máa wo omi emu àti ìmúra yìí bóyá yìí, wọ́n á sọ pé oníṣẹ̀ṣe, ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni mí, kí wọ́n wọ jàlábí, kí wọ́n jàlábí, kí wọ́n jàlábíà sẹ́yìn pé ó ti tako oníṣẹ̀ṣe tí mo ní mo jẹ́? Tó túmọ̀ sí ẹ̀sìn téèyàn gbé lọ́wọ́ yẹn ló máa portray culture yẹn. Mo jẹ́ oníṣẹ̀ṣe, mo wá fẹ́ kí Ifá lára wọn á ṣe, "Ifá, good morning. Ẹ Elédùmarè, good morning. How are you today? I pray to you, please give me money, please give me joy." Elédùmarè máa rí ní ìpè sólè ìmọ̀ kan tó ń sọ sá àgbẹ̀ni sọ èdè, sọ èdè tó gbọ́jàre. Ẹ ti rí pé ẹ̀sìn yẹn ó gbé àṣà wa lọ́wọ́, ó gbé èdè wa lọ́wọ́, ó gbé oúnjẹ tá à ń jẹ, ó gbé lọ́wọ́. Bí àpẹẹrẹ, mo fẹ́ bọfá mi, mo wá lọ ra pasta, mo lọ ra salad, mo fẹ́ fi bọfá. Ẹjọ́ só papọ̀ mọ́ra wọn? Kò papọ̀, kò ń sóúnjẹ òun tó jẹ tí Ifá fẹ́ nìyẹn. Bọ̀ tó ní pé torí pé Ifá fẹ́ jẹ àmàlà, Ifá fẹ́ jẹ iyán, Ifá fẹ́ jẹ ẹ̀kọ, ẹni pé nítorí pé mo fẹ́ ṣe ìbọ, mo fẹ́ bọ Ifá mi yẹn, definitely mo gbọ́dọ̀ lọ mọ bí wọ́n ṣe ń ṣe oúnjẹ yẹn báyẹn. Then àwọn philosophy kan bẹ wípé ẹ babaláwo gbọ́dọ̀ fi sùúrù pé sùúrù, ó gbọ́dọ̀ fi sùúrù pé sùúrù, gbọ́dọ̀ fún ìráyè pé wí ara ní tí philosophy sọ ní pé mi gbọ́dọ̀ parọ́, do not say yes when you are to say no. Ẹ rí i pé torí ẹ̀sìn ìṣẹ̀ṣe tí mò ń sọ yẹn, ó jẹ́ kí n nígbàgbọ́ nínú nǹkan yẹn. So àwọn èèyàn bá dàpọ̀ kán gbìyànjú kán change theory yẹn pé ìṣẹ̀ṣe is not a religion but contain religion. No, ìṣẹ̀ṣe is a religion but contain science, contain the philosophy, contain mathematics, contain physics, contain gbogbo ọ̀kan yòókù tá a bá sọ pé ó contain. Ẹja kò sí rẹ̀ ló bá wàhálà. Tá a bá wo Hinduism tá à ń sọ, táwọn ará India tó ń ṣe, ẹ rí i pé nínú ẹ̀sìn wọn, ibẹ̀ náà ti yọ medical wọn jáde, ibẹ̀ náà ti yọ education wọn jáde. Àwọn ò sọ pé Hindu is not a religion but contain religion. Wọn sọ bẹ́ẹ̀. Àwọn sọ pé ẹ̀sìn làwọn ń ṣe, ẹ̀sìn àwọn ló wá fáwọn níwòsàn, ló ń fáwọn ní báwọn ṣe múra àti nǹkan lọ. Tó wọ́n jẹ́ ń dáná dúró ná.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa, àdúpẹ́.
Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín bẹ́ ṣe bá wa yànnàná ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ rí, mo sọ fún yín, mo ní ẹ̀yin fúnra yín lẹ máa wá judge. Ẹ̀yin tẹ́ ẹ ti wo show Amòye Àgbà, message of global kìdí kan, ẹ̀yin lẹ máa wò ó fúnra yín, lẹ máa wá conclude bóyá ṣé ìṣẹ̀ṣe, ṣé ẹ̀sìn ni àbí ẹ̀sìn kan. Torí ẹ̀ lèmi ṣe wà neutral ni mo ṣe sọ fún yín pé mi ì tí ì ní sọ fún yín sìn pé opinion tèmi ò pé ṣé bóyá ẹ̀sìn ni àbí ẹ̀sìn kọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé ètò yìí ó máa continue because ó gùn gan, a dẹ̀ lè ṣe tán níjọ́ kan. A dẹ̀ tún máa gbé àwọn bàbá wa míì tó tún nímọ̀ wá láti wá gbọ́ láti ibòmíì tí ò ń ṣe bí kan náà. Bí irú bàbá wa yín sìn, Ọ̀yọ́ ni àwọn ti wá. Àtúgbà àwọn bàbá mi wá láti bóyá Sẹ́yìn o, bóyá Abẹ́òkúta o, bóyá Ọ̀ṣun o, tí wọn ò tiẹ̀ papọ̀ rárá, ẹ̀hẹ́, láti wá gbọ́ opinion tiwọn náà. Bàbá mi Fáṣòótọ́, mo dúpẹ́ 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 gidi. Mo sì lé àwọn oríṣiríṣi ìbéèrè o tí mo fẹ́ kẹ́ ṣe yànnà náà, ṣùgbọ́n mi ì fẹ́ jẹ́ kétò yìí gùn jù torí a ti kọjá one hour already, àtàwọn tó tún fẹ́ gbọ́ lẹ́yìn èní, but màá tún try. Mo mọ̀ pé kò síbi tẹ́ fẹ́ tì mí sí, tí bá ti pè yín báyìí ẹ máa jẹ́ mi ni, so màá fún yín ní prior notice tá a bá tún fẹ́ bá ṣe ń bá ètò yìí lọ tẹ́ máa fi wá yànnàná. So mo dúpẹ́ lọ́wọ́ yín sà, ẹ ṣé, ẹ a máa rí yín bá, ẹ pẹ́ fún wa o, ẹ gbọ́, ẹ tọ́ o, ẹ fi ọwọ́ pawú, mi ò tó ṣèwúre fún yín o, ẹ fi erìgì jóbi o, láṣẹ Elédùmarè, a máa rí yín bá o, ẹ ní kú báyìí o, torí ọmọ ọwọ́ òun kú lójú ọwọ́ o, ọmọ ẹsẹ̀ ò kú lójú ẹsẹ̀ o, èrìgì àlọ́ ifá májà kúlù ọ lójúmọ́, ẹ ní kú o, ẹ dàgbà dàgbà dàgbà, ẹ rá àwọn ọmọ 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 yín. Ifá ẹ̀sìn ìṣẹ̀ṣe tẹ wá ń gbé, tẹ fi ń kọ́ àwọn èèyàn káàkiri báyìí pé kí nǹkan tó Lódùmarè tó ń fi jogún fún àwọn bàbá bàbá wa kó má bàa parẹ́. Ẹ láṣẹ Ifá, láṣẹ Elédùmarè, Elédùmarè á máa fún yín ṣe o. Gbogbo nǹkan tẹ nílò láti fi gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe lárugẹ, Elédùmarè á pèsè ẹ̀ fún yín ní gbogbo ọ̀nà. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, ẹ bá mi lọ follow bàbá wa Ifáṣòótọ́. Orúkọ fan page, orúkọ business page wọn lórí Facebook ní Olóòótọ́ àbí Olóòótọ́ TV, Olóòótọ́ Farms, Olóòótọ́ Farms lórí Facebook. Tẹ́ bá lè fẹ́ lọ sí YouTube náà, ọ ní Olóòótọ́ TV. Bó ṣe wà yìí, òṣèré orí ìtàgé ni wọ́n. Wọ́n wà lára àwọn ara àwọn tí àwọn irúnmọlẹ̀ tó bá wa jù sínú Nollywood ni wọ́n, láti correct àwọn iṣẹ́ burúkú táwọn Nollywood tó ti ṣe nípa ìṣẹ̀ṣe, nípa orísun wa. So tẹ́ bá lọ subscribe sí channel wọn lórí Olóòótọ́ TV ní YouTube, ẹ máa wo àwọn fíìmù Yorùbá oríṣiríṣi tó ń correct àwọn oríṣiríṣi irọ́ táwọn Nollywood ti gbé kalẹ̀. Ẹ mọ̀ gbogbo nǹkan táwọn Nollywood ń ṣe, fiction ni, wọ́n kàn ń rò lórí ara wọn ni, kò ń ṣe reality. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ fi back ẹ̀ up, kò sí ifá tó fẹ́ fi back ẹ̀ up, but nǹkan tó bà ìmọ̀ most of our people jẹ́ nìyẹn, because ó easy fáwọn èèyàn láti wo fíìmù ju kọ́ lọ kọ́fà lọ, ó easy fáwọn èèyàn láti wo fíìmù ju kọ́ kàwé lọ. So ibẹ̀ ló ti bà ìmọ̀ oní táwọn tó ti kó oríṣiríṣi ìmọ̀ burúkú sáwọn èèyàn lọ. So tẹ bá bá mi subscribe sí Olóòótọ́ TV lórí YouTube, ẹ ráwọn oríṣiríṣi Yorùbá fíìmù tó jẹ́ wípé wọ́n ń correct gbogbo àwọn misconception, misinformation tí wọ́n ń ṣe lórí ìṣẹ̀ṣe wa. So bó ṣe rí nìyẹn. Ẹ ṣé bàbá mi, mo
Ẹjọ́ ènìyàn, ẹjọ́ ẹjọ́, fíìmù mi kan máa jáde láìpẹ́, Ẹlẹ́rìí Ìpín. Ẹjọ́, bá mi wo Ẹlẹ́rìí Ìpín. Tẹ́ bá ti wo Ẹlẹ́rìí Ìpín, ẹ máa rí ìmọ̀ nǹkan tí gbogbo
Ẹlẹ́rìí Ìpín, ẹjọ́, ibo lẹ ti máa ṣó ẹ̀? Ṣé sinimá ni?
No, o YouTube ní Yorùbá Wood.
Ok, ó ní YouTube Yorùbá Wood.
Yorùbá
Ti jáde, ẹ send trailer ẹ̀ sí mi, èmi náà máa bá yín polówó ẹ̀ lórí ibi káwọn èèyàn lọ wò. Ẹlẹ́rìí Ìpín, ẹ máa múra sílẹ̀ lórí Yorùbá Hood. A lot of things nípa Ifá, nípa Ọ̀rúnmìlà, ó máa yé yín mọ̀. Kò ń ṣe àwọn jẹ̀kọ́jẹ̀kọ́ amòye àgbà tí ò mọ̀ye nípa ìṣẹ̀ṣe. Mi ò bú àmọ̀ye o, mo kàn ń sọ ni, because ó amòye àgbà láwọn èèyàn kan ń bú òun, àwọn èèyàn kan sọ ọ ní bú ẹgbà tó fẹ́ bàṣẹ̀ṣe wọn jẹ́. Ó ti already bàjẹ́, ìwọ tó wá fẹ́ máa bàá jẹ́ sí. Àwọn èèyàn try láti tún ṣe, ó wá ní kó má bọ̀. Tó bá jèmi náà kọ́ kí bàbá yín kẹ ní nǹkan bàbá yín, kéèyàn kan wá fẹ́ bò bá yín bàjẹ́. So Láṣẹ Èdùmàrè, Ọlọ́run máa fún yín ṣe, bàbá mi. Ẹ ṣé, mo dúpẹ́. So ẹ máa retí mi, màá tún pè yín níjọ́ mi. Èyí tẹ́ ṣe fún wa lẹ́yìn, a dúpẹ́, àmọ́ lóore. Ẹ ṣeun.
Ire o.
All right sir, ẹ ṣé sir, ó dàbọ̀ sir. Ẹ̀hẹ́n, ó ti kù èmi àti yín báyìí, ẹ̀yin èèyàn mi. Ah, ṣó yìí mi ìfẹ́ kó gùn jù torí mo fẹ́ káwọn èèyàn kan gbọ́ dáadáa. Mo fẹ́ káwọn èèyàn gbọ́. Ó dà pé àti already àwọn ìyá àgbà should teach us about his Islam. Àmọ́ ìyá, ẹ wo màámi Tóyìn, àmọ́ ìyá àgbà ò mọ nothing. Àmọ́ ìyá àgbà kò mọ nothing nípa ìṣẹ̀ṣe, honestly, because lórí show ẹ̀, ó kàn sọ pé ìmọ̀ àwọn tó ń pè jáde, tó ń pè wọlé, tó ń try láti correct ní ẹyẹ mọ evidence ẹjọ fún. Ó ṣe show for 2 hours plus, almost 3 hours show. Amòye àgbà ò mú evidence ẹyọ kan báyìí jáde, kò kí ifá kọ̀ọ̀kan, kò sọ anything, kò sọ, kò mú reference anything. Ó kàn ń tẹnu mọ́ ẹ ìmọ̀ ìjìnlẹ̀. Ìmọ̀ ìjìnlẹ̀ búwo nu? Irú ìmọ̀ ìjìnlẹ̀ ìranu wo nìyẹn? Ó kàn ń tẹnu mọ́ ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀. Kí ló ń jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀? Anybody kàn lè kọ́, kó kàn lè, ó kàn lè jáde kó sọ pé ìmọ̀ ìjìnlẹ̀. Tó bá fẹ́ kọ́ èèyàn ní ìmọ̀ ìjìnlẹ̀, wàá pe group of people tí wọ́n ń gba títí ẹni, because everybody ló máa níyàn tó ń tẹ̀lé. Wàá wá lọ kọ́ wọn nínú kọ̀rọ̀ tó rò pé ní jìnlẹ̀, and the way tó ṣe describe ìmọ̀ ìjìnlẹ̀ títí ẹ, ó dàbí secret something ni. So you will not come to Facebook láti wá máa mislead àwọn èèyàn. Ṣé you understand? You will not come láti mislead. Wàá wá sórí. Now I'm using this opportunity to láti, ẹ má bínú, òyìnbó ti fẹ́ máa wọlé. Mo ń fi àsìkò yìí sọ fún yín wípé èmi ò, gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀ pé mi ò bá àmọ̀ye àgbà jà o. Ohùn mi lè lọ sókè díẹ̀, ẹ bá ń gbà bẹ́ẹ̀ bí Elédùmarè ṣe dá Àríkẹ́ nìyẹn. So ẹ bá ń gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé àmọ̀ye àgbà dárúkọ ìṣẹ̀ṣe, ṣóyẹ yín, òun ló jẹ́ kí n wá ṣe ṣó yìí, òun ló dẹ̀ máa jẹ́ ká máa ṣe ṣó yìí lọ, torí pé àmọ̀ye àgbà ó dárúkọ ìṣẹ̀ṣe. Tó bá jẹ́ pé ó ń sọ̀rọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ lọ àbí whatever tó wù tó ń sọ, tí kò dárúkọ ìṣẹ̀ṣe síbẹ̀, èmi ò ní bá a dá sí i, mi ní sọ̀rọ̀ ìkan, kò sí èyí tó kàn mí. Bọ̀ǹkan tó bá fi lè mú ẹnu bá ìṣẹ̀ṣe, ah, because ṣe rá àwa ti tọ́ ẹ̀sìn méjèèjì, a ti wọnú ẹ̀, a ti jáde, a tún ti wá wọ ìṣẹ̀ṣe, a ti rí yàtọ̀. Amòye àgbà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kì í ṣe oníṣẹ̀ṣe o. Ó máa sọ fún yín plain pé òun ò ń ṣe oníṣẹ̀ṣe. Ṣó ti yé yín? Èèyàn kan gan wọlé sọ pé àbọ̀rọ̀ àbọ̀ yóò lóun ò ní lè dáhùn tó lóun ò ń ṣe oníṣẹ̀ṣe, which is fine. Kò sí anybody tó force ẹ láti ṣèṣẹ̀ṣe, ṣùgbọ́n ò lè wá máa mislead àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọnú ìṣẹ̀ṣe bàbá àwọn tó ti wà nínú ìṣẹ̀ṣe already, torí ìta gbangba ló ti ṣe ṣóò yẹ. Lórí comment section, mo ráwọn èèyàn tó sọ pé "I'm confused, I'm confused." Bẹ́ẹ̀ lára ń ta mí torí mi ì lè express ara mi lórí comment section. So ìtorí ẹ̀ ni mo ṣe jáde bí ìwọ náà ṣe jáde tó ṣe wá ṣe show yìí. Dé mo fẹ́ sọ kíní kan fún àwọn bàbá wa, wọ́n sọ pé kò sẹ́ni tó mọ̀ ìdí òjò bí ò kì í ṣe Ṣàngó. Ṣóyẹ tó ò bá kí ń ṣe oníṣẹ̀ṣe, tó ò kí ń tó ò wọnú ìṣẹ̀ṣe lọ, ò lè mọ kankan pa ìṣe, ò lè understand ìṣe. Ó lè mọ díẹ̀, ó lè mọ díẹ̀, bó ò lè mọ deep, ò lè mọ, ò ní understand. Ibi tó bá ti ń sọ wípé orò àti orò, ẹgbọ́n kan tó sọ, mo ní orò àti orò, ẹ rí pé the same thing ni mò ń sọ, orò àti orò. Bó ìwọ tó bá ṣe oníṣẹ̀ṣe, bàbá láìlú, ẹ̀yin náà mo fi jọ ẹni tí ò bá ń ṣe oníṣẹ̀ṣe, wàá máa wò pé kí ni ìyàtọ̀. Tí bá bí amòye nísìnyí pé amòye ṣó lè sọ ìyàtọ̀ nínú orò àti orò fún mi, amòye ò lè sọ. Àmọ̀ṣe sọ wípé adíá fún àti adífá fún ó yàtọ̀. Èmi ò èmi màá mo sọ fún mi, mo ní màá kọ́kọ́ ṣe ṣó yìí gẹ́gẹ́ bí ọmọ awo. Gbogbo nǹkan tí bá wá ṣe, màá wá máa pa àwọn bàbá awo oríṣiríṣi àtàwọn bàbá tí mi ti ẹ̀ kọ́fá lẹ́nu wọn gan, màá try láti pé kó má dà pé àwọn tó kọ́fá lẹ́nu wọn náà ló lọ pè. No, màá pè wọ́n kó wá bí irú bàbá Fáṣòótọ́ yìí. Bàbá Fáṣòótọ́ tí mo pè yìí, olúwo mi ni wọ́n o. Mo máa ń listen sí program wọn, mo máa ń lọ program, but mi ìkọ́fà ẹyọ kan báyìí lẹ́nu wọn. Ṣó ti yín? Ẹ̀hẹ́. So kó má dàbí ẹni wípé àfi tí bá máa kọ́, mo dẹ̀ máa kọ́, mo máa kọ́fá, máa kọ́fá púpọ̀ lẹ́nu wọn, torí irú bàbá òun ẹ lè ìyìn lè jẹ́ ó lọ bá òun ń kọ́ a lot of Ifá lẹ́nu bàbá Fáṣòótọ́ yìí tí time bá tó. Ṣó ti yé yín? Ṣùgbọ́n mò ń try láti sọ fún yín pé kì í ṣe pé à torí pé mo ti ń kọ́fá lọ́dọ̀ àwọn bàbá yìí ni mo ṣe gbé wọn wá. No, màá gbé àwọn bàbá bàbá wa tẹ máa gbọ́ lẹ́nu wọn from different places tó yẹ pé ọ̀dọ̀ wọn ò tiẹ̀ kò papọ̀, tí ò papọ̀ rárá. Yes sir, ẹ ṣeun sir. Ṣó ti yé yín? So àmọye àgbà ò kì í ṣe oníṣẹ̀ṣe, ó wá sọ wípé adíá fún ó yàtọ̀ sí adífá fún. Amòye àgbà sọ wípé adíá fún ó yàtọ̀ sí adífá fún. Ibi tó ti sọ̀rọ̀ yẹn ni mo ti wọnú ṣú ẹ̀, táwọn irúnmọlẹ̀ ti gbé mi wọnú ṣú ẹ̀, ni mo fi wò pé kí ni guy ń sọ. And the reason tó fi ń sọ bẹ́ẹ̀, ìkan lára àwọn ẹlẹ́sìn alákatakítí ó wá wá sórí iṣu ẹ̀ yẹ Jamiu Adégúnwà, kí ló lóun jẹ́, ó wá ń lọ, ó wá ń define ní nǹkan tí adíá fún, ó wá ń define ẹ̀ fún ẹ. Máa débẹ̀ o, a máa débẹ̀. Ẹ mọ̀, a lot of èdè nínú Ifá, wọ́n ti mú as normal èdè nísìnyí táwọn èèyàn rò pé èdè yẹn, ọ̀rọ̀ yẹn kàn jábọ́ látọ̀run ni. So wọ́n máa fún ní nonsense interpretation. Ẹ mọ̀ pé nonsense ò kì í ṣe èbú o. Ẹ̀bí kó má dàbí pé mò ń bú èbú. Nonsense mi, nǹkan tí ò ní ọgbọ́n, àbí ṣèbí nǹkan tó mì nìyẹn. Èdè wọ́n máa fún ní interpretation tí kò ah, Yorùbá yìí dà, Yorùbá yìí dà, irọ́ ni màá mọ Yorùbá yìí lágbára Ọlọ́run bí kọ́ mi ò gbóyìnbó dáadáa, kò wá ní da kí n má tún gbọ́ Yorùbá náà dáadáa. Ṣó ti yẹ? Wọ́n wá fún ní interpretation tiwọn tó máa suit, tó máa lọ pẹ̀lú ọ̀rọ̀ tó fẹ́ fi fún. Wọ́n wá máa lò ó bẹ́ẹ̀. Wọ́n wá ní pé à kì í ṣe inú Ifá ló ti jáde. Èèyàn sọ pé adíá fún ó yàtọ̀ sí adífá fún, kò ní ìtumọ̀. Yóò dáa fún yín, yóò dáa fún yín. Àwọn ọmọ sọ pé nǹkan tí ò ní ìtumọ̀ máa jù sínú ọ̀rọ̀. Ẹ wo gbogbo àwọn òwe àtijọ́ tó ń pè lówe. Ẹ mọ̀ pé gbogbo àwọn òwe inú Ifá ló ti mú jáde. Gbogbo èdè ló ní ẹsẹ̀ Ifá tó bá kọ̀. Kì í ṣe àwọn òwe ayé ìsinyàn tó sọ pé igi gogo mágùn lójú òkèèrè láti dọ̀jì ẹ̀, àbí àádọ́jì ẹ̀ ni, àádọ́jì ẹ̀ ni. Kò ṣe irú àwọn òwe, àwọn òwe ìjìnlẹ̀ tó bá ṣe pé òwe tó yẹ pé tí wọ́n bá pa báyìí, ẹ̀yin gbọ́ mọ̀ pé ìjìnlẹ̀ òwe ni. Inú Ifá ni àwọn òwe yìí ti jáde, but because of their ignorance, because wọn ò mọ̀, wọn ò kọ́ ẹ̀kọ́ Ifá, wọn ò wọnú Ifá, wọn ò wọnú ìṣẹ̀ṣe. Ọlọ́run ló mọ bí tí àmọye àgbà ti lọ ń kẹ́kọ̀ọ́ ẹ̀. Ó tó stage kan, ó sọ pé ẹ inú ẹ̀mí, inú spirit ẹjọ́, inú ẹ̀mí ìbúwo, ẹ̀mí kúrékùré bonu, inú ẹ̀mí kúrékùré bo ni wọ́n ti kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ tiẹ̀. Tó o bá fẹ́ sọ̀rọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀, má sọ̀rọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀ neutrally, má fi ti Ifá sí, má fi ti ìṣẹ̀ṣe sí. A mọ̀ wípé ó ní àwọn ìmọ̀ kan tó wà nínú ìṣẹ̀ṣe tó dẹ̀ wà lọ́wọ́ àwọn bàbá bàbá wa, àwọn bàbá wa ni, tí kò ń ṣe àwọn ìmọ̀ tó jẹ́ wípé wọ́n máa gbé wá sórí social media fún gbogbo èèyàn láti máa gbọ́. Àmọ́ ṣùgbọ́n ìmọ̀ yẹn náà kò lè tako èyí táwa mọ̀ tá a lè gbé sórí social media. Kò ní contradict, torí Ifá ò kì í ṣe Bíbélì. Ifá kò kì í ṣe Bíbélì, Ifá ò dẹ̀ kì í ṣe Quran tí wọ́n contradict ara wọn. Tí Allah máa sọ fún ẹ pé gbáyàn létí lẹ́nìí, tó bá di ọ̀la, Allah máa sọ pé má gbá létí. Tí Yahweh máa sọ wípé fọ́yàn létí lẹ́nìí, pa èèyàn kan lẹ́nìí, tó wá di ọ̀la sọ pé téèyàn kan bá fọ́ ẹ létí, kó kọ etí kejì sí iye òun ṣe fá. Òun ni àwọn bàbá wa classify sí ọ̀tún Ifá àtòsí Ifá, because gẹ́gẹ́ bí ìṣẹ̀ṣe, I believe wípé tíbi tire báyìí lolódùmarè dálé ayé, and there is evidence for it pé tíbi tire lolódùmarè dálé ayé. Bó ṣe ń bí ọmọ, bó ṣe ń wá, ṣebí ọmọ làwọn èèyàn máa grab, wọ́n á grab ọmọ báyìí, wọ́n á gbé ọmọ, wọ́n á mú ibi, wọ́n á lọ rì í mọ́lẹ̀, àbí kán ṣe ní bó ṣe ń ṣe orò ìdílé oníkálukú. So bẹ́ẹ̀ náà ni Ifá, bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi nǹkan nínú ìṣẹ̀ṣe wa, pé bó ṣe ní ọ̀tún ló ní òsì. Ọ̀tún yẹn wọ́n á gbé jáde fún gbogbo ayé, fún gbogbo ọmọdé. Òsì yẹ kó o tó lè gbà, àwọn bàbá yẹn máa ti mọ̀ wí, wọ́n máa ti mọ̀ wípé ókè o ti tó gbà. Ẹ̀hẹ́, a lè pè yẹn ní ìmọ̀ ìjìnlẹ̀ nínú ìṣẹ̀ṣe. Kò dẹ̀ sí.
Tí bí ìmọ̀ ìjìnlẹ̀ bó ṣe máa tako ìmọ̀ èyí táwa ti ní, èyí tí wọ́n lè kó fún everybody, kò ní tako, torí Olódùmarè ò kì í ṣe mistake. Allah nìkan àti Yahweh ló lè ṣe mistake, torí wọn àwọn méjèèjì ò kì í ṣe Olódùmarè. You need to get that. So amòye àgbà, tó o bá fẹ́ ṣètò lórí ọ̀rọ̀ ọmọ ìjìnlẹ̀, you are free. You go ojú ọ̀run tẹ́ ẹ fò láì fọnra kò sí ìtókò ẹ̀mí bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi ò bá mọ̀ nípa èmi ò ní wá sọ, ṣùgbọ́n èyí tẹ́mi bá mọ̀, tó o bá ti sọ, irúnmọlẹ̀ ti gbé. Mo gbọ́ tó sọ wípé àwọn tó ń tẹ̀lé ẹ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀, ó tójọ́ mẹ́ta, kì í ṣe ní lọ ṣe wọ́ọ́rù social media, pé kì í ṣe pé bóyá o ṣẹ̀ ń wá fans àbó ń wá view àbí kinní kan, so káwọn èèyàn má rò pé kinní kan, àwọn tó ti ń tẹ̀lé ẹ látijọ́ ẹ wọ́n mọ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n lè máa ti máa tẹ̀lé ẹ, tó dẹ̀ jẹ́ wípé o ti ń ṣì wọ́n lọ́nà, ṣùgbọ́n àsìkò ti tó, àwọn irúnmọlẹ̀ ti rí pé, ah, ìṣìnà yìí ti pọ̀ jù, jẹ́ ń tún gbà àwọn ẹlòmíì dìde tán máa correct ọ̀nà táwọn èèyàn ti ń ṣìyàn. Ọ̀rọ̀ pọ̀ lórí nǹkan tá àmọ̀ye sọ. 10 minutes péré ni mo play nínú, from 3 minutes to 10 ni mo play nínú rẹ̀. Mi ní play mọ́lẹ̀ nítorí mi fẹ́ kí show yìí kó gùn jù báyìí lọ, so that àwọn tó fẹ́ tún gbọ́ kọ́ lọ gbọ́. Ní àṣẹ Èdùmàrè, lọ́la ń tún padà wá, ẹ á wá ṣe episode 2. Episode 2 yẹn, mi ní invite babaláwo kankan, èmi ni màá ṣe show yẹn fúnra mi pẹ̀lú ìwọ̀nba ìmọ̀ tí mo ti ní. Ẹ̀ tá bá wá fẹ́ ṣe episode 3, màá wá invite another babaláwo tó máa wá já irọ́ tèmi, káti ẹ̀ ní pé irọ́ ni létí yín. Ṣó ti yé yín? Ẹ̀yin tẹ́ bá ráyè, ẹ lè lọ gbọ́ show ẹ̀, ibi tó ti sọ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe òun ṣe ẹ̀sìn, kẹgbó oríṣiríṣi. Àló sọ pé ó bí Ọ̀rúnmìlà ni, wọ́n bí Ọ̀rúnmìlà ni, kò dẹ̀ bó ó dẹ̀ sọ fún wa pé wọ́n bí Ọ̀rúnmìlà, ó dẹ̀ sọ ìyá Ọ̀rúnmìlà fún, ó sọ bàbá tó bí Ọ̀rúnmìlà, ó sọ fún wa pé àwọn ní àwa ní pé Ọ̀rúnmìlà jábọ́. Tẹ́ bá ti rí bóyá sọ Ọ̀rúnmìlà jábọ́ látọ̀run wá ni. Can you imagine? Tẹ́ bá dẹ̀ wo bòbó yẹn dáadáa, ẹ rí pé background ẹ̀ Christian ni. Èmi ò mọ̀ bóyá ó sì ń ṣe Christian àbí ò ṣe mọ́, torí ìgbà tó bẹ̀rẹ̀ ètò ẹ̀ tó ń gbàdúrà, ó díjú báyìí. Àwọn èdìjú àìdíjú nú ẹ̀sìn ìṣẹ̀ṣe, àdẹ̀ kì í ṣe àmì àmì ló ṣe, àṣẹ làwa ń ṣe. Lọ wá the meaning of àmì. Mo ti sọ fún ẹ̀yin tèmi, ẹ má ṣàmì mọ́ tẹ́ bá ń ṣe ìwúre, ẹ má máa ṣe àmì mọ́. Ó wà lára nǹkan tí ò kì í fi jẹ́ kí ìwúre gbà. Ẹ má ṣe àmì mọ́, ẹ má ṣe àṣẹ. Àṣẹ ní stamp ní àmì àti àṣẹ òun ṣe ìkan náà. Ẹ tiẹ̀ má pè é pé àwọn kan ní àmì àṣẹ. Àwọn bàbá wa míì gan mọ̀, àwọn bàbá wa míì nínú ìṣẹ̀ṣe wọn mọ̀, because wọ́n ti da gbogbo ẹ̀rọ ti ju, wọ́n ti confuse àwọn bàbá wa láti máa rò pé ìkọ̀kan náà àwọn kìíní náà ń ṣe ìkọ̀kan náà. Ẹ lọ ṣe research kẹ́ the origin of àmì. Amen, amen gangan ni, amen gangan ni meaning ẹ̀. Àmì yẹn ọkọ̀ convert ẹ̀ sí, ọkọ̀ try láti pè ní Yorùbá rẹ̀. Ẹ mọ̀ bọ́ ṣe pé ẹ bọ́ ṣe pé Jésù ní Jesus, Jesus ní Jésù, ẹ understand? Ẹ bọ́ ṣe pé David ní Davidi. Ọba yín túmọ̀ amen náà, ọba yín túmọ̀ ẹ̀ sí àmì. Ṣó ti yé yín? Tẹ́ ẹ bá ń ṣèwúre, ẹ má pe àmì, ẹ má pè mọ́, ẹ má pe amen mọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tó rí tọ́pọlọ yín ti ń ṣí, tójú yín ti là, tẹ́ ti understand, tí bèbí ti ṣẹ́jú, tẹ́ ti mọ̀ pé yes, àwọn kinní tó gbé wá fún wa yìí, wọ́n fi wá dá wa lóró ni. Àṣẹ ni kẹ́ máa pè, àṣẹ Èdùmàrè ni kẹ́ máa pè. Kódà kẹ́ máa tí ì wọnú ìṣẹ̀ṣe, kẹ́ sì máa contemplate kẹ́ but ẹ ti understand pé ẹ̀sìn burúkú méjì yìí kì í ṣe tiwa. Ẹ kàn sọ àṣẹ Èdùmàrè, ó ti tó. Tó ti yé yín? Ẹ ṣeun, ìyá mi Tóyìn. So mi ìfẹ́ kó ju báyìí lọ. The guy said a lot of stuff tó jẹ́ pé kò correct, tó jẹ́ pé errors ńlá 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 wà ń bẹ̀. Àwọn bàbá wa ní pé kò sẹ́ni tó mọ̀ dí òjò bíi Ṣàngó. Ìwọ ò sínú ìṣẹ̀ṣe, ò practice ìṣẹ̀ṣe, ó wá ń wá sọ̀rọ̀ ń pa ìṣẹ̀ṣe. No, ó ju ẹ lọ, ó ju ẹ lọ, ò tó bẹ́ẹ̀, ó ju ẹ lọ. Èmi ò mọ àwọn tó fún ẹ ní ìmọ̀, ibi tó ti ń gba ìmọ̀ ìjìnlẹ̀ yẹ, mi ò mọ̀. Èmi ò sọ fún ẹ pé kò ságbára ń bì kan o, mi ò sọ fún ẹ pé ìmọ̀ ìjìnlẹ̀ ò sí ń bì kan o. Má ṣì mí gbọ́, ìmọ̀ ìjìnlẹ̀ wà rẹpẹtẹ rẹpẹtẹ kiri, ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ ìṣẹ̀ṣe àwa ọmọ káàárọ̀ àjíire, tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe China ló ń sọ sí àbí ìṣẹ̀ṣe India, èyí ní bẹ́ẹ̀ dá sí, torí mi ò mọ̀ kankan pa ìṣẹ̀ṣe tiwọn. Ṣo understand? Ṣùgbọ́n ìṣẹ̀ṣe ọmọ káàárọ̀ òjíire, ọmọ kóòtù Oòjíire, ah, èmi ò dá sí, torí mo ti mọ̀, mo ti wọnú ẹ̀, mo ti ṣe, mo dẹ̀ ń ṣe títí dọ̀la. Òun dẹ̀ ni mo máa ṣe títí màá fi tẹ́rí gbaṣọ. So èmi ti mọ̀. So ẹ lè fi búrẹ́dì máa kó àwọn èèyàn lómi ọbẹ̀ jẹ, ẹ lè wá máa confuse àwọn èèyàn, kẹ́ wá máa da àwọn èèyàn lọ́pọlọ rú. Ṣó ti yé yín? So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ń lọ jù. Tó bá di ọ̀la, láṣẹ Elédùmarè, ẹ máa retí. Màá try as much as possible, màá gbìyànjú láti wá kó tó di irú time, torí mo mọ̀ pé ilẹ̀ ti ṣú Nàìjíríà, torí àwọn èèyàn wa tó ń wò láti Nàìjíríà. So màá tètè wá láti wá analyse àwọn ibi tó kù nínú show ẹ̀. Ṣó yé yín? Mi ì fẹ́ gbà yín lásìkò. Àwọn bàbá wa, bàbá Ifáṣòótọ́, wọ́n ti wá fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n dẹ̀ ti sọ fún wa pé ìṣẹ̀ṣe ẹ̀sìn ni. Well, ẹ mọ̀ pé mi sọ fún yín pé èmi ò tí ì conclude, mo sì wà ní òfin, mi ì tí ì wà níbì kankan, but wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ fi oríṣiríṣi illustration àti oríṣiríṣi ifá láti back ọ̀rọ̀ wọn up tó dẹ̀ make sense. Ṣe understand? But ọ̀gbẹ́ni tó ń pè ní Amòye Àgbà yìí kò mú anything back up. Àwọn tó tiẹ̀ tún pè wọlé sínú show ẹ̀, ó tún accuse wọn pé, ok, kí ni evidence ẹ, kí lè fi lè back up ọ̀rọ̀ yẹn, kí lè ṣe kiri kan? Ṣùgbọ́n òun fún ó ṣe show for almost 3 hours, kò fi nǹkan, kò make any reference, kò make one reference. Mo dídì mú mi tí wojú ìtọ́jú, mo ti wò dé bíi 2 hours, from the beginning to the end, to 2 hours tí mo wò dé, kò make one reference báyìí. Ó kàn tẹnu mọ́ ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ ìjìnlẹ̀ ni. Kí ló kàn wá? Kí ló ń jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀? Kí ló ń jẹ́ ìmọ̀ ìjìnlẹ̀? So láṣẹ Èdùmàrè, tó bá di ọ̀la, àtúnkànṣe. Ẹ ṣeun, mo dúpẹ́. Èmi ni ẹ máa bá, èmi ni ẹ̀yin ni ẹ máa wá. Láṣẹ Èdùmàrè, mi ní fi ẹnì kankan ṣe àwátì nínú gbogbo yín. Ilé àti ọ̀nà yín, Elédùmarè á máa bá mi pa wọ́n mọ́. Gbogbo àdáwọ́lé yín báyìí á máa yọrí sí rere. Òkè òkè ní ọ̀pá ẹ̀bìtì ń ré sí. Láṣẹ Èdùmàrè, òkè òkè lẹ́ẹ̀ máa lọ. Gbogbo àwọn ọ̀tá, torí kò séèyàn tó wà láyé tí ò lọ́tàá, àfi tá a bá fẹ́ tanra wa lọ. Tó bá ń gbọ́wọ́ kọ́wọ́ lọ́tùn àbósì sí yín, sí àwọn ọmọ yín, sí àwọn ẹni tẹ́ ẹ fẹ́ràn àtàwọn tó fẹ́ràn yín, láṣẹ Ifá, láṣẹ Èdùmàrè, ìmọ̀ wọn kò ní jọ lórí yín o. Elédùmarè á máa bá wa àtàwọn ọ̀nà lá máa bá wa fi sọ́ di omi láṣẹ Ifá, láṣẹ Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́. Màá rí yín lọ́la. Kí Elédùmarè ṣọ́ wa ju ọ̀la lọ, káwọn irúnmọlẹ̀ ṣọ́ wa ju ọ̀la lọ. Màá rí yín lọ́la kó tó di àsìkò tí mo bẹ̀rẹ̀ lénìí, so that àwọn tó wà ní Nàìjíríà náà wọ́n á lè jàǹfààní ẹ̀ dáadáa. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀.